It's all about making your viewing experience top-notch. You can now upgrade your video quality settings for sharper and more vibrant visuals. Click on Settings, select Quality, select Advance, and click on the highest quality. Happy viewing on Yorubaplus TV.
Bó jẹ́ lójú oorun ni Mr. Fimihan máa la yín, máa dẹ̀ la yín pa.
Ìmọ̀ ibi tó ti kó àwọn àbàmì style yìí wá, yóò ní kémi ò ṣe doggy style, kémi ò ṣe sọ́ọ̀lẹ̀ mú dòdò.
Position tí mi ò gbọ́ rí láyé mi. Ó bá ìfẹ́ Ọlọ́run mu as Christian, yàtọ̀ sí missionary.
Ah, Jésù Kristi, ká máa ṣe àwọn styles tí ò wá edifying.
A lot is happening. Wọ́n ti balẹ̀ ọba jẹ́.
Lọ bá ìyá ilé kó ló máa dà wọ́n láàmú. Èmi ló bá wí.
Karma no dey miss address. Ó máa gbá ni.
Ọlọ́run ọba tó ń pín kámà, ẹ kú ilé o.
Spice what up? Why are we spicing things up?
Tó báyìí ní tolúwo, ṣùgbọ́n ẹ̀ ní tèjìgbò ọ̀nà àbámọ́dá kò ní dá tiẹ̀ mọ́ sẹ̀.
Ajítúgẹrin alànà kẹfọ̀n kò bá àwò tí ń ṣalágbẹ̀dẹ ọ̀run.
Ẹni nísìmí kàkà kẹ́kọ̀ọ́ má jẹ ṣẹ̀ṣẹ̀ ni ayé àfi já wa dànù ni.
Ṣé gbọ́ pé nìkan máa gba ṣọṣọ lójú? Ẹ pọ̀.
Kẹ́ ẹ mọ̀ forí ibú tí kò bá tèmi ni.
Ẹ ò sí bá wa wá nǹkan ṣe sí kí kọ̀ọ̀kan mọ̀ sí kábíyèsí wa yìí.
Bàbá dúdú, ṣé ẹ̀yin lẹ́yìn onídùúró?
Ẹ tí mo fẹ́ dúró fún un.
Torí tẹ́ ẹ bá sanwó, tẹ́ ẹ bá ń gbọ́, ó fà pàtì, ó já kúrú.
Ta ni ẹ já?
Ìyá ni ó.
Tí ó bá kẹ̀dẹ̀ dáwọ́ mi padà, ewé akẹ̀dẹ̀kẹ̀dẹ̀ kọ́ lásán.
Má kẹ̀dẹ̀ dáwó yín padà, bàbá la kò.
Ó sọ mi tó dé o. Sọ yìí tó bá gbé ẹsẹ̀ kan àbí tó wẹ̀yìn mẹ́rin, máa fi àdá ẹ̀ máa fi já ẹsẹ̀ rẹ.
Èèmọ̀ burúkú ló fẹ́ wọ́ọ̀lù iná.
Tó o sì fẹ́ yáwó àbó yàwó.
Ta ń kẹ̀dẹ̀ mọ̀ bóyá kẹ̀dẹ̀ kó wọ́n gan lẹ̀.
Irú ìyàwó ni ó tọ́ sí bàbá yìí.
Tani ọ́? Kí ló wá wá sáfẹ́? Tó ti tọ̀ sí mi nínú ààfin rẹ ni mo wá gbà.
Ẹ̀yin ni awo tẹ̀ dáńtọ́jà yín náà bá dààfin. Ẹ̀rí wà wèrè ta.
Kí ni máa ń ṣe Ọbáwùmí àti Àtìbà tó jẹ́ pé gbogbo ọjọ́ ayé wọn bíi páàgùn ni wọ́n ṣe máa ń ṣe náà?
Ìwọ kàn sọ fún mi pé kẹ́ni.
Ó lè pààyàn náà.
Bẹ́ẹ̀ gan bá mú ọ̀run làlà.
Kí la wá ṣe?
Eléyìí ó ti domi o, torí bí pẹ́pẹ́yẹ bá jẹ òkúta, omi lásán ni ó fi sùn.
Jẹ́ alẹ́ nìkan tó jẹ́ pé òun lọ́kọ́kọ́ fojú winá ẹbọ yìí.
Èmi ni mo kọ́kọ́ fojú.
Àwọn pátá ò ní mí sí.
Eku tẹ́ ẹ fẹ́ pa, ó mí àbí omi ń jà bí ò jẹun. Ìmú mi sẹ́yìn náà ò mú mi.
Sọ gbọ́ mi tí wéèrè gbé wa.
Eku ẹmọ́ tó pọ́n fò bíi ti ń bẹ.
Bọ́mú bọ́mú bàbá làpò.
Kẹ̀rẹ̀ jẹ́wọ́ rówó sọ.
Adìyẹ ló ń bá tàn tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ẹyẹ lè ti tẹsẹ̀ bọ̀ báyìí.
Ó ti tẹsẹ̀ bọ̀ fún ẹ báyìí. Ọmọ mi ni. Ọba wù. Ṣé ẹ pa lọ́hùn ni?
Apá wọn rọ̀ bọ̀lú, ó sì kú.
Olórí burúkú ọmọ fojú kókó kó tó pa lórí. Olùkọ́ ní nǹkan tó fẹ́ gbà.
Ní ẹ̀rọ bá dà kẹ́kọ̀ọ́. Gbà lẹ́nu ẹ̀.
She's sick in the head.
Fi wèrè lẹ̀ kó ṣòkú ẹ̀ bó ṣe wù. Tó bá wù kó súnjẹ, tó bá wù kó bọ́jẹ, is it any of your business?
Just the normal thing tí mo lè ṣe fún sister mi ni mo ń ṣe fún yín now. Okay, I'm so sorry for leading you on.
Wow. Nurse Latide, where are your boxers?
There's nothing there. There's nothing there now.
Eh? Akílẹ̀ ní gbogbo àwọn ẹ̀ pé tó fún mi ti yà wèrè náà.
Mo ní kó gbá mi. Gbá mi. Ìbúrò òrìṣà, ìbúrò creature.
Just calm down.
Yeah!
Ẹ̀yin ni ọ̀rẹ́ Mrs. tó fún mi àbí?
Yes, is that a problem?
Èmi Ṣadé. Èmi ló ń pè ní wèrè.
Ẹ ò ń ṣe wèrè náà gbé LS hospital.
Ẹ̀jẹ̀! Ẹ̀jẹ̀!
Mommy! Daddy! Mommy!
What? Kí ló ṣe? What is it?
The hands, they are coming for me. Mommy, I'm scared.
Kò lè ṣe àwọn iṣẹ́ tó lágbára jù nínú ilé for now.
Oh, this is too much for one person.
Ìbà ooo ìbà. Ìbà ooo ìbà. Ìbà ooo ìbà. Ìbà ẹ̀yin ajígorí igi kọ́fá. Ọ̀tún agbálà. Ajíwo yindiyindi dẹ. Kòkòrà ń lòun àparò. Mo ṣèbà ẹ̀yin àgbà. Ẹ̀yin tẹ́ ẹ kọ́kọ́ rufá nígbà ìwáṣẹ̀, ẹ dákun o, torí pátákó àti èsúsú mi ni mo ṣe pè yín. Mo fẹ́ pe àwọn ọmọ mi méjèèjì, mo sì fẹ́ kí wọ́n dá mi lóhùn láàyè. Pátákó, èsúsú mi, ẹ jẹ́ mi níhò.
Adé tẹkúntẹ̀jẹ̀ lọmọ tuntun ni wọ́n sí ayé oníbìlẹ̀ ẹ̀dá ni wọ́n ti ń tẹ̀parí nílé ìdájọ́ pẹ̀yìn bẹ́ẹ̀ni.
Káàbọ̀, ẹ kú rìn.
Èṣù máa ṣe mí o. Èṣù máa ṣe mí o. Ọmọ ẹlòmíì ni ó ṣe o. Èṣù, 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 èṣù. Èṣù ṣù mí. Pátákó, pátákó, pátákó. Èṣù máa ṣe mí o. Orí mi má gbà bọ̀dé o, má gbà bọ̀dé o, ṣẹ̀dá mi má gbà bọ̀dé o, má gbà bọ̀dé o. Bí kò bá fọkàn kí fara kọjá. Bọ́lẹ́gì ní bá gòkè, ojú tó lé ojú tó kò. Káríwé, káríwsàn, kápẹ́láyé òkè, káyé òye wá, ọ̀wọ́wọ́ la fi wọ́wọ́.
Ọ̀pọ̀ aláǹgbàdà kún délẹ̀, a ò mọ èyí tí inú rùn rárá. Sọ̀rọ̀ mọ́ ní bá toró ò mẹ́ni tí ara ń kan. Inú lè wá. Wọ́n á fẹ́ dágbára wò bẹ́ẹ̀ ẹ̀bí wọn kọ́ rárá. Ṣèbáyé ló kẹ́ṣin lóró, ẹṣin oníkà nínú o. Ọlọ́run má jẹ́ ń ṣẹ̀ síbi tí ò ní sí ìyọnu o. Yeyeyeyeye yeye tótó. Ẹni bá ní òsì wọn ṣe rọ́ ló pa. Yeye tótó. Bádìyẹ bá dá wọn lóògùn nù, pápápá wọn fọ lẹ́yìn kò sí ìdúró rárá.
Ẹgbẹ́lẹ́pẹ̀.
Ayé
Ẹgbẹ́lẹ́pẹ̀, ẹgbẹ́lẹ́pẹ̀.
Kó má ṣe mí o, káyé má ṣe mí. Yeye tótó. Torẹ́ ní ayé bá so mọ́lẹ̀, ṣe bọ́lọ́run nìkan ló lè túrú wọn. Ayé tótó. Kí ilẹ̀ tó wá pòṣìkà, ohun rere tó dáa tí bàjẹ́ náà.
Ẹ pẹ̀lẹ́, ẹ̀gbọ́n mi, ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́, ẹ̀gbọ́n mi, ẹ pẹ̀lẹ́.
Ọ̀rẹ́ ọ ọmọ ọ̀sìn owó lé ìyá rẹ̀ ń sìn ọ̀lẹ́kí.
Ọ̀lẹ́ kágbàlagbà.
Ọ̀lẹ́kí àgbàlagbà pé mọ̀ sí.
Kí gbogbo àdàdé lè bá ìtọ́jú ọ̀dọ́. Kàkẹ́ gbẹ̀lagbà, ẹ̀yin náà kọ́ mi bí ṣe kí yan. Abẹ́ẹ̀dẹ̀ ẹ̀gbọ́n kì í kẹ́gbẹ̀lagbà, ẹ̀gbọ́n sí ọ̀rọ̀. Ní tí mo ṣe fẹ́ wọ mọ́tò èrò lélẹ́yìí. Àwọn tó kú lọ́pọ̀ àwọn ọmọ náà lọ. Gbogbo òsì tó máa ṣe rẹ̀ láti kékeré tó fi dàgbà báyìí. Ó sì ní. Ó sì dá mi lójú pé àìní kàsì kan ló bá yín débi dẹ́dẹ́.
Ẹ̀gbọ́n mi mọ̀ pé ẹ̀yin náà rí gbogbo eléyìí. Àwọn dírẹ́bà àti kọ̀ǹdọ́tọ̀ òṣì, ṣé wọn ò rí rò lọ́nà kó tó gbé ẹran mọ́ wa? Wọn ò rí fọ́rùn.
Ẹni sọ̀rọ̀.
Ẹ̀dùn ẹ̀dá jẹ́jẹ́ ẹ̀yàn ọmọ yìí. Ẹ ń fẹsẹ̀ ẹ lé ẹ mọ̀ sí ń fẹnu kọ.
Àwọn ẹgbẹ́ ló sọ̀njà rẹ̀, àfẹsẹ̀ náà fẹnu kọ. Ó ní ní kí n fi kọ, abẹ́ẹ̀dẹ̀ ń gbọ́rọ̀. Kí ni ìyàtọ̀ yín méjèèjì? Mo dáràn. Kí ni ìyàtọ̀ yín méjèèjì? Èyí tó jẹ́ pé irú kọ̀ọ̀kan náà lẹ́yìn méjèèjì. Ó sì dá mi lójú àgbà yín bí ó ṣe dàrí. Bí mo ṣe ń wò yín kan, bóyá bá wà lẹ̀ tọrọ.
Ṣé kí wọ́n lè dàgbà gan?
Ẹ̀gbọ́n mi.
Àpèsè jẹ́ wọ́n wí tẹnu wọn, jẹ́ wọ́n wí.
Ẹyẹ gbàkẹ́lù wa.
Àbí sọ́fòbì sọ́fòbì panu.
Ẹ ti bọ́ mi lẹ́nu, ṣé ń fòbì panu?
Tó fọ́ gbà mí lójú.
Ẹ gbé tó sọ, ẹ wojú dúdú bí ojú àjẹ́, ẹ wojú, ẹ wojú. Mo dáná. Ẹ gbé tó sọ jáde.
Ẹ̀gbọ́n mi àjẹ́ ni wọ́n.
Ọlọ́kọ̀.
Ọ̀pọ̀ aláǹgbàdà kún délẹ̀, a ò mọ èyí tí inú rùn.
Ọlọ́kọ̀ ẹ̀dùn àti débi à ń rè.
Sọ̀rọ̀ mọ́ ní ìbá toró ò mẹ́ni tí ara
Àti débi à ń rè.
Wọ́n á fẹ́ dágbára wò.
Ọlọ́kọ̀ ẹni ojú
Ẹ̀ṣin oníkà.
Ẹja bọ́lẹ̀ àbọ̀lẹ̀.
Ọlọ́run má jẹ́ iṣẹ́ síbi tí ò ní sí ìyọnu o. Ẹni bá ní òsì wọn
Ṣé bẹ́ẹ̀
ṣe ló pa.
Ṣé bẹ́ẹ̀ ti ní abọ́lẹ̀? Abọ́lẹ̀. Kábọ́lẹ̀. Ọ̀dà.
Bádìyẹ bá dá wọn lóògùn pápápá wọn fọ lẹ́yìn kò sí ìdúró.
Ìyá rẹ̀ ó mọ̀ jẹ́ ọ́.
Yóò jẹ́ ta ni?
Ẹ mọ̀ sí jẹ́
Ayé
Ẹ mọ́ dànù.
Kí ìyá rẹ̀ ó mọ̀ dànù.
Kó má ṣe
Akáàtì bọ́ọ̀lẹ̀. Ẹ wò tá a bọ́ọ̀lẹ̀. Ṣé ẹ mọ̀ pé a ti bọ́ọ̀lẹ̀? Ẹ ń bá nífẹ̀ẹ́ ara rẹ̀ nù yín kó bọ́ọ̀lẹ̀ báyìí.
Ẹ máa dérò mi ló
Ká bọ́ọ̀lẹ̀, ṣé ẹ mọ̀ pé a sọ fún
Kílẹ̀ tó wá kò ṣìkà, ohun rere tó dáa tí bàjẹ́ náà.
Àpèsè iṣẹ́ yá. Ayọ̀ onígbà aṣọ, ìdí ẹ̀yìn onígbà ẹ̀wà.
Ẹgbẹ̀rún aṣọ ní bẹ́ẹ̀ ń lé ẹ fún wa ní tiwa.
Bádìyẹ bá dá wọn lóògùn nù, pápápá wọn fọ lẹ́yìn kò sí ìdúró rárá. Ayé ayé kó má ṣe mí o, káyé má ṣe mí. Ogun tó bá fọwọ́ bá pátá ló máa bàjẹ́.
Gẹ́gẹ́lẹ́pẹ̀.
Torẹ́ ní ayé bá so mọ́lẹ̀, ṣe bọ́lọ́run nìkan ló lè túrú wọn.
Gẹ́gẹ́lẹ́pẹ̀, gẹ́gẹ́lẹ́pẹ̀.
Dírẹ́fà dúró, àbúrò mi já bọ́lẹ̀.
Àti ìdèmí tá a lọ ní ká bọ́lẹ̀, bọ́lẹ̀ bíi ti báwo.
Já bọ́lẹ̀, ọkàn mi ò lọ mọ́.
Àti ẹ̀yin náà ti ń tẹ̀lé ọ̀rọ̀ ẹ̀mí àmì láìka àwọn ẹ̀mí lásán lásán táwọn ìyá ẹ̀.
Òun náà ní ọ̀rọ̀ àgbà tí ó ṣe lówùúrọ̀ á ṣẹ lọ́jọ́ alẹ́. Já bọ́lẹ̀.
Kọ́ńdọ́tọ̀. A fẹ́ bọ́lẹ̀, a fẹ́ bọ́lẹ̀.
Ẹ dúró bọ́lẹ̀, ẹ dúró.
Ẹ̀yin náà sì dúró ní kan náà fẹ́ bọ́ọ̀lẹ̀. Ẹ bẹ́ẹ̀ wo kéèyàn máa fi tiẹ̀ kó bá tẹ̀lé o. Ẹ tó bọ́ọ̀lẹ̀.
Ẹ bọ́lẹ̀, ẹ dúró, ẹ dúró, a fẹ́ bọ́lẹ̀.
Ẹ dúró, ẹjọ́ bọ́ọ̀lẹ̀.
Wàhálà yìí gan ti pọ̀ jù.
Ẹjọ́ bọ́ọ̀lẹ̀ jẹ́.
Kí ló ṣẹlẹ̀ gangan láàárọ̀ wọ́n dé gan náà?
Wọ́n yẹ wọ́n bọ́ ẹ̀ tó lọ.
Tó tún bọ́ wà.
Kí wọ́n wò ya ọmọ yìí tó bá fẹ́ pé òun lọ́wọ́ mi nígbà. Ọ̀gbẹ́ni kò sí ọjà rẹ̀.
Àǹtí mi ẹja lọ jàre lórí pé kí lórúkọ ẹ̀. Mo tọ́ lọ̀rọ̀ yá yẹn o.
Báyìí bá dá wọn lóògùn nù, pápápá wọn fọ lẹ́yìn kò sí ìdúró rárá.
Ìyá yẹn sọ bẹ́ẹ̀, ìyá yẹn sọ bẹ́ẹ̀.
Ayé Mi ò káyé má ṣe mí. Gbogbo ń tọ́ bá fọwọ́ bá pátá ló máa bàjẹ́. Kójú tó gbà tó tó. Torẹ́ ní ayé bá so mọ́lẹ̀, ṣe bọ́lọ́run nìkan ló lè túrú wọn. Ayé tó tó àkámọ́. Kí ilẹ̀ tó wá pòṣìkà, ohun rere tó dáa tí bàjẹ́ náà. Ẹ̀pá lè máa bọ̀rọ̀ mọ́. Ọmọ yẹn lè ti rìn
Ó sì dán ọ lójú. Ó dán ọ lójú.
Òde gidi ni kódà yín sọ fáṣàkẹ́.
Ó dáa.
Yín sì sọ fálànà.
Bó bá ti dán ọ lójú, kò sí wàhálà, ká mọ́ ọ lọ. Kò sí wàhálà.
N ò lè mọ̀fọ́ fún ọ.
Kò sí wàhálà, ọ̀rẹ́ mi. Dákẹ́, má jẹ́nu rí ó. Àpèsè ọ̀rí kò yí padà.
Bẹ́ẹ̀ni.
Èsúsú mi rè, pátákó rè.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Iyò ẹ̀yin o, ẹ̀yin méjèèjì tàti wèrè ń tèkúté ilé, ẹ la tí inú yín kẹ́ ẹ gbọ́ mi. Ẹ kú ojú oorun o. Ẹ wá rí èyí tẹ́ sùn tó ó tó gẹ́.
Ó tó, Bẹ́ẹ̀ni.
Àsìkò tó tẹ́ padà sórílẹ̀ èpẹ̀.
Bẹ́ẹ̀ni.
Torí pé iṣẹ́ pọ̀ tá a ṣe. Ayin n ó jí yín pẹ́ pẹ́ pẹ́, ẹ sì gbọ́dọ̀ jẹ́.
Bẹ́ẹ̀ni.
Ìyá ìmọ̀ ìpọmọkọ́mọ jẹ.
Àṣẹ ti gùn.
Ẹ ǹlẹ́ ò yá wa.
Bẹ́ẹ̀ yìí lẹ pè mí pé wọ́n á mọ́ ọmọ mi.
Ẹ̀yin ni ìyá Èsúsú mi àti pátákó.
Ẹyẹ méjì èjì àṣà, èmi mo bí ọ, àtòun àti pátákó.
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀.
Ọmọ mi ńkọ́?
Ẹ má bínú sí mi, ṣé mo pé mi ò rí ojú yín rí, nítorí ẹ̀ ni mo ṣe béèrè wípé ta ni ẹ jẹ́. Ẹ má bínú.
Fọlájìmí.
Fọlájìmí bíi bò, èṣù jì mí lọmọ ọmọ mi ń jẹ.
Ẹ má bínú, ẹ mọ̀ wípé aláṣọ àlà ni mí, mi ò lè máa pè ní orúkọ tẹ̀yin ń pè yẹn ni mo ṣe ń pè ní Fọlájìmí. Ẹ má bínú sí mi. Ẹ Fọlájìmí, ìyá bàbá rẹ nìyẹn. Ẹ má.
Èṣù jì mí ọkọ mi. Ọ̀rí ọ̀rí pọ̀jọ bàbá rẹ̀ bí mi.
Bí mi.
Ọmọ tẹ́yà bá bí ẹ̀yà ni yóò jọ. Ọ̀kàrẹ̀.
Ìyá wa, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká yẹra fún yín díẹ̀. Ìyá bàbá rẹ nìyẹn. Ó fẹ́ mú ẹ lọ sílùú, èmi màá lọ sékòó, màá lọ bẹ́gbọ́n rẹ̀, màá lọ pẹ̀tù sínú, màá lọ bẹ̀ẹ́. Tára ẹ bá ti balẹ̀, tó bá ti gbẹ́bẹ̀, ó mọ̀ pé níbi fún gbogbo nǹkan tí bàbá rẹ̀ ṣe, pátákó àti iṣu nílùú wọn, tí n bá ti wá bẹ̀, tó bá ti gbẹ́bẹ̀, màá wá mú un, ó máa tẹ̀lé wọn, ó lọ nílé, ó lọ kẹ́rù ẹ̀, màá wá mú un. Ṣó ti gbọ́? Pẹ̀lú ṣọmọ dáadáa o, wọ́n tún ẹ̀mí ẹni tó ń ṣe o.
Ní kíákíá, ọ̀kàrẹ̀, ilé bàbá ọmọ lọmọ gbé.
Ẹ jọ̀ọ́, tí n bá tiẹ̀ fẹ́ wá bẹ̀ wò, tí n bá fẹ́ wá máa wò ní òrèkóòrè, ìlú gangan wo lẹ́ ń mú lọ? Kí lorúkọ ìlú tẹ̀ ń mú lọ? Àti wípé àdúgbò wo ló wà? Ṣe lè júwe fún mi?
Ìyún ò lè, ìlú ayédùn làwa ń gbé.
Bẹ́ẹ̀ bá ti wọ̀lú Ayédùn, bójọ́ mèké lẹ rí, bójá àgbàlagbà, kó ṣọkùnrin kó ṣobìnrin, ẹ̀yin ẹ ṣáà wí pé ilé àkúnlẹ̀bọ ohun àpèsìn ilẹ̀ ń lọ, ẹ bá wa ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àkúnlẹ̀bọ.
Bẹ́ẹ̀ni. Àpèsìn.
Àpèsìn.
Bẹ́ẹ̀ni.
Èṣù jì mí, ilé lọ dé yìí o. Ọ̀rí wọ́n ní bọ́mọ ò bá bá ìtàn yóò bá àrọ́bá, nítorí àrọ́bá ń ní bàbá àtàn. Kọ́ ọ wá rí ìtàn tí n ó sọ fún ọ yìí, ó dá lé ìlú méjì kan lórí. Sọ́ra àwọn ìlú méjèèjì tí ìlú Bàgídán àti ìlú Àyégbàyí, mo fẹ́ ká fìhàn nàkànàkàn, a sì ń bọ́sẹ̀ ṣe sójú kí wọ́n mọ̀ nísinmi bí ti wù kéré mọ́.
Àkúnlẹ̀bọ, dákun dábọ̀, mo sọ àwọn ìtàn yìí fún ọmọ yìí, ó kéré.
Bó ṣe kéré òun náà ló dáa. N tá a bá fi kọ́ mi èké ní bá dàgbà.
Ìyá àgbà, kí ló dé tẹ́ fi ní ẹ fẹ́ jẹ́ káwọn ìlú méjèèjì yóò nísìnyí?
Ọ̀kàrẹ̀ ọkọ mi, ìbéèrè tó dà lọ béèrè. Sọrí ìlú méjèèjì tí mo dákọ yìí, Gbàgídán, Àyégbàmí, wọ́n ṣe ń níkà, wọ́n ṣe ń níbi. Wọ́n dá ń lóró, wọ́n gbomijé gbígbóná lójú mi, wọ́n sọ lọ́mọ yọyọ mi dẹyọ kan ṣoṣo tí ń ṣèwọ́ tó jókòó yìí. Mo wá fẹ́ gbẹ̀san. Wọ́n gbẹ̀san. Wọ́n rí bàbá rẹ méjèèjì, Pátákó àti ṣúṣú mi, bàbá tó bí hàn, ìyẹn ò tí ì sọkọ mi. Nígbà yí ọkọ mi, ọkọ mi mọ̀ sí èèyàn o. Ara bá ń bí èèyàn ni.
Elédùmarè ìbà, ewé fún mi, ewé gbè mí. Àgbo tẹ́ ń béèrè rẹ̀ yìí, àgbo tí wọ́n ń pè ní àgbo ẹ̀rọ rèé. Bí wọ́n bá lo oògùn fún yàn lójú oorun, àbí wọ́n sàsí tó ti dójú ikú tí wọ́n gbé wá lábàdì, àgbo ilẹ̀ ẹ̀gùn. Bẹ́ẹ̀ ni, tẹ́ ẹ bá ti fún un mu, tẹ́ ẹ sì fi bọ́ lójú, gbogbo ohun tó wù kí wọ́n sàsí, kì í ṣe kú ní ọ̀pá mọ́. Táwọn wo yìí, àgbo ni àgbo òòfé. Èsúsù mi o, etí rí tó wá sí ọjà ìbọn.
Ẹ̀yìn gbà mo máa dọ́dọ̀.
Arábàmbí ẹ gbà mí o, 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 ẹ gbà mí.
Kí ló ṣe?
Ẹ gbà mí.
Kí ló ṣe? Ẹ fara yín balẹ̀. Orúkọ rẹ̀ ti ń jẹ́.
Dásọ́lá ní ń jẹ́.
Ẹ̀fílẹ̀ ẹ̀fílẹ̀ ẹ jáwọ́ lára rẹ̀. Dásọ́lá o, Dásọ́lá o, gbẹ̀yìn iwájú bá jẹ́ran tèrìgá gbà. Ọ̀rọ̀ kan ọ̀rọ̀ kan táwọn bá sọ́lẹ̀ àdègùn. Bó pa títí kàṣà iṣẹ́, ó yá mọ́ bẹ́là oòrùn bọ̀. Àgbábìyá kànáà o. Ẹ gbé tẹ̀lé mi. Kí bàbá rẹ̀ dúró. Ẹ dúró ti ní.
Ẹ ǹlẹ́ o.
Ìyá wa.
Ẹ kú ọ̀rọ̀ ọmọ. Dákun ọkọ mi, bó ló ṣe á jẹ́ kí.
À ń lọ ọ̀nà oko ni. Gba tí ń bọ̀ látọ̀nà oko, nígbà ń lọlẹ̀ níwẹ̀sì, ńlọlẹ̀ níwẹ̀sì, ńlọlẹ̀ níwẹ̀sì, àbí gbẹ̀gẹ̀dẹ̀ mo ti sáré tẹ̀bọ̀ wáyà yẹn, dákun ẹ gbà mí yà wá.
Ẹ mọ́ kà wọ́n mọ́ rí, ẹ mọ́ kà wọ́n mọ́ rí, aburú ò ní ṣẹlẹ̀ sí a. Ẹ ń gbé Elédùà àti jẹ́ gbèdé àyín láàyè o. Ẹ fọkàn yín balẹ̀, ọkọ mi yóò tọ́jú rẹ̀, yóò sì gbádùn, yóò gbádùn. Ẹ ní ṣọ̀fọ̀ ọmọ, ẹ farabalẹ̀, ṣẹ gbọ́, ara rẹ̀ ó yá, ara rẹ̀ ó yá, ṣẹ gbọ́. Ẹ mọ́ ké o.
Ẹ ṣeun bàbá, mo dúpẹ́.
Àìdúpẹ́ ara ẹni.
Ẹ kú tọ́jú Dásọ́lá. Bí ò bá ń sọ pé lọpẹ́ yín ni, Olúwa rẹ̀ ò bá ti dàgbọ́n alẹ́ báyìí.
Ẹ ní dàgùn alẹ́.
Àṣẹ bàbá.
Èmi kọ́ lẹ̀ bá dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Elédùmarè akáwùjọ òde ọ̀run lẹ̀ bá dúpẹ́ lọ́wọ́ rẹ̀, kò sí ní tèmi mọ̀.
Bàbá, a dúpẹ́ lọ́wọ́ Elédùà, àmọ́ ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tọ́lọ́run fi ṣe gàrí tíra wa nù yìí. A dúpẹ́ lọ́wọ́ yín. Àmọ́ bàbá, bí èlò ni lọ wá wá báyìí?
Mo gbọ́.
Bí èlò ni kí n lọ wá wá?
Owó, èmi ò gbowó.
Tí n bá gbowó nǹkan ṣe mí. Owó mo yànda láyé àti lọ́run. Ara ọmọ ń sì ti yá, nǹkan kan ò ṣe mọ́. Bó ti wà, ẹ kọ̀kọ́ já sí àgbàlá, ẹ lọ rèé mu. Àmọ́ pé n ó gbowó lọ́wọ́ yín tẹ́ ẹ fi lọ, wọn ò ní gbà ó. Ẹ rèéwé àtegbò Elédùmarè dá lọ́fẹ̀ẹ́ ló fò fún wa ni. Ọ̀fẹ́ làwa pàápàá ń gbénú ayé yìí. Àbẹ́ ìsanwó fẹ́nìkan ayé tẹ̀ ń gbé yìí. Ẹ lọ rèé mú ọmọ yín, wọ́n ó sì tún gbàgbó kan fún yín. Àgbo ní kẹ́ jẹ́ kó mọ mu lóòrèkóòrè, nǹkan ò ní ṣe. Nǹkan ò ní ṣe.
Ẹ pé máa lọ lọ́fẹ̀ẹ́.
Ẹ máa lọ, kò sí yọnu. Ẹ ká lọ o, ẹ rè wá o, ẹ kọjá ságbàlá ẹni mo ní kí wọ́n mú fún yín. Owó bíi ti bó Elédùmarè ò fi lé mi lọ́wọ́ bẹ́ẹ̀. Ó ní gbogbo ohun tí n bá ti ṣe, ó lọ́fẹ̀ẹ́ lòun fi fún mi o. Ọ̀fẹ́ ni kẹ́mi náà fi fún yàn. Dúbà náà lọ, Ọlọ́run ní ń bọ́ mi.
Àwẹ̀lé, só tán àbí ò tán ọba yìí? Èmi ń bá ọ sọ̀rọ̀ látijọ́ ìkẹlẹkẹlẹ pé kọ́ tiẹ̀ wọ̀dọ̀ mi nítorí ọmọ baálẹ̀. Ìwọ wá ń ṣe báyìí bíi pé wọ́n nìkan lọ́lọ́run Elédùmarè dá. Sọmọ pé Yorùbá máa ń sọ pé òru là á ṣèkà, béèyàn bá ṣe lọ́sàn kò ní fara rẹ̀ lọ. Sórí mi àtọ̀rẹ́ mi Àkànní, àwo ṣèkà lọ́sàn, á ṣe ń dájí, á ṣe ní àsìkò tó bá wù wá, á sì fara rẹ̀ lọ. Àkànní, ọ̀ ń wò mí ràn ni.
Ṣé mi lẹ́yìn méjì wá dènà lójú ọ̀nà? Lémi Àwẹ̀lé, ṣé ẹ̀ mọ̀ bí pòmí ṣe tó nù ìlú yìí? Ẹ jẹ́ má fi ẹ̀mí ara yín wéwu.
Bọ́ra yín.
Tó bá tẹ̀ ń ṣe wọn kan, wàá máa lé fùrù kọ̀kọ̀ fùrù kọ̀kọ̀ láàrin ìlú. Ọ̀rẹ́ mi já ṣe kínú ọ̀hún fún.
Jágba pátánì rẹ̀, àsìkò ń lọ.
Kí lẹ fẹ́ ṣe? Kí lẹ fẹ́ ṣe? Kí lẹ fẹ́ ṣe?
Mo dáràn. Àkànní.
Ọ̀rẹ́.
Apá ọ̀tún ní kò yẹ.
Àmúyẹ. Àfàyè àfàyè.
O ṣeun.
Ó fẹ́ ṣe kọ̀kọ̀kọ̀ ni ẹ tún fà.
O ṣeun.
Tó bá lóun ya wèrè, ẹ̀sọ́ lẹ̀kẹ́ mú mi.
Ajé.
Mú mi.
Wọ́n ti ń débẹ̀.
Ayé lọmọ baálẹ̀ ó jẹ kú.
Ń fà yín ni.
Àwa ń kọ́.
Ẹ̀yin ẹlẹ́mìí sùúrù, ẹ ó gbádùn.
Aya mi, àwẹ̀lé mi, kí ni ṣe? Àwẹ̀lé, kí ló dé? Ta ló ṣe báyìí?
Àkànní àtàdígún ni o. Kódà wọn ò láwọn ò gbaṣọ lára mi.
Mo dáràn.
Kò sára tí wọn ò fi mí dá tán.
Níyùn Àkànní.
Bẹ́ẹ̀ni.
Àtàdígún nínú ìlú wa yìí.
Bẹ́ẹ̀ sọ̀fò náà ayé nù.
Tó pé àwọn ọmọ báwẹ̀lé ti jẹ́ nínú ìlú yìí.
Ẹ pàṣẹ fún wa.
Lónìí ni aya mi.
Wà mí pàṣẹ.
Ayé wọn ti bàjẹ́ lónìí báyìí.
Àṣẹ àṣẹ.
Tí wọ́n ta.
Àṣẹ.
Ẹnu pẹ́.
Bàbá mi. Ẹja lọ, ẹja lọ.
Lónìí wọ́n rí bí mo ti jẹ́. Wọ́n fi mo ti jẹ́ hàn wọ́n.
Ẹja lọ, ẹja.
Lẹ́mi.
Mo fẹ́ pààyàn. Mo fẹ́ pààyàn.
Ẹ lọ kọ́ta kẹ̀kẹ́ tù kẹ́kọ̀ọ́ pàkẹ́rẹ́.
Ẹja lọ, ẹja lọ.
Àwẹ̀lé.
Síbẹ̀ là lọ.
Nìṣó mẹ́. Nínú ìlú yìí tí ẹgbẹ́ ya wèrè ni. Lónìí ẹni tó lórí láyà tó dìnà de àfẹ́sọ́nà mi, Àwẹ̀lé tèmi nìkan. Lónìí lọ́mọ bíi ti jẹ́ nínú ìlú yìí. Ọmọ pé àṣẹ tí baálẹ̀ bá pa, ọmọ baálẹ̀ náà lè parú rẹ̀. Tí yán ta. Ẹkún ọmọdé.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹja. Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹsẹ̀ mi jẹ́jẹ́ ẹ̀dá. Ọlọ́run fi bẹ̀.
Sẹ́ni tó dìnà dà, wọ́n ló dìnà dà àfẹ́sọ́nà mi. Ayé rẹ̀ ọ̀ta. Ẹni kejì rẹ̀ dà. Ẹnu pẹ́. Ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ filẹ̀. Ojú mi, ẹ ojú mi. Ṣé ìwọ lọ dìnà dé àfẹ́sọ́nà mi?
Ẹ lù dáadáa.
Wọ́n tó bá mi ń ta.
Kò lóhùn ò gbaṣọ lọ́rùn mi ò, ẹ lù dáadáa o.
Àwọn ẹgbẹ́ rèé.
Àwọn eré lèmi ń bọ́ ṣe.
Tí ó ta lónìí. Ẹnu pẹ́. Ọ̀nà òun ò rí ẹnì kejì òun. Ọ ti dá báwọn. Sọ wá rí ìyà tí ó yẹ kẹ́ni méjì ọ̀jẹ̀. Ẹ fi ṣe. Ẹ bá yẹ rẹ̀ jẹ́. Ẹnu. Ẹnu. Aya mi. Tí wọ́n fọ́ mọ̀. Ẹnu. Ẹ pa. Ẹ bá yẹ rẹ̀ jẹ́. Eléri ibú ó fẹ́ jẹun tí mò ń jẹ. Ẹ pa. Ẹnu. Sábì rẹ ti bọ́.
Kó má ṣe mí o, káyé má ṣe mí.
Bàbá o!
Kójú tó
Bàbá!
Ṣe bọ́lọ́run nìkan ló lè túrú wọn.
Bàbá o!
Ta lolúwa rẹ̀? Láàjì.
Èmi ni bàbá.
Ẹ̀pá lè máa bọ̀rọ̀ mọ́.
Jẹ́ yọjú sí wọn.
Yọjú sí wọn bíbó? Àbálẹ̀ mi. Bí wọ́n bá jọ adigunjalè ńkọ́? Tí wọ́n parọ́ páwọn nílò ìrànlọ́wọ́.
Adigunjalè. Bó bá jádigunjalè ní ọwọ́ wọn ò lè jù báyìí lọ́nà lẹ́kùn. Kò lè ó lè.
Ṣe ráwọn èèyàn wa yìí gan, bí ẹ bá ti fún wọn láǹfààní kékeré báyìí, àfi kí wọ́n lò já. Ń da yìí.
Ǹjẹ́ rè yọjú sí wọn? Jẹ́ rè yọjú sí wọn bí wọ́n jádigunjalè náà bọ́n pé gbà òun ó dùn tí wọn ọ̀sàmì tó ní. Ṣé rè yọjú sí wọn? Kò sígbà téèyàn lè lúrù ìrànlọ́wọ́ o. Àwa lè torí ìbẹ́ náà ká fi gbígbọ́ ṣaláì gbọ́. Ìwọ wo nu?
Èmi ni o.
Kí ló ṣe ọ́?
Inú ń lọ mi ni bàbá.
Inú.
Bẹ́ẹ̀ ni bàbá, ẹ dákun ẹ má jù.
Ń bọ̀ bọ̀.
Yé!
Ń bọ̀.
Inú mi o, bàbá!
Ara rẹ balẹ̀ já. Ó rọ̀ wọ́.
Bàbá, ẹ dákun, ẹ má jọ kú. Ẹ dákun.
Ṣíra rẹ jẹ.
Ilẹ̀ tó wá kò ṣe rere tó dá tí bá
Inú mi o.
Rọra o.
ọmọ lè máa ọmọ yẹn lè ti rìn wọ́jà o.
Ṣé ẹ̀ ń gbádùn ara yín? Ẹ káàbọ̀.
Olólùfẹ́ mi, gbogbo tó bá fẹ́ lọ́ọ́ mú bì lónìí.
Ọkọ ìlú. Káró lè bàbá.
Ìyá ọlọ́tí.
Káró lè o. Ẹ káàbọ̀.
Ẹ kú gbádùn.
Ẹ káàbọ̀.
Àyà mi.
Èmi ni fún yín.
Ẹ kalẹ̀ sí.
Oyè wọlé.
Àyà mi.
Ṣé o rí pé àrífín àwọn aráàlú tètè wá pọ̀? Bí gbogbo ìlú ìṣètò kọ́ má lè ṣàpọ́nlé ọmọ baálẹ̀. Débi páwà ní kan tiẹ̀ wá pọ́n èmi gan lé.
Ó burú jáì.
Mi ò ní nǹkan méjì sọ o. Kí ìyá yìí kó lé gbogbo àwọn tí ń ṣe fàájì pátápátá, kó lé wọn bọ́ta, ìfẹ́ rí wọn, orú wọn mú mi.
Àyà.
Tó bá jẹ́ ọmọ ọkọ ìlú yìí ni ọ o, mi ì lè sọ pé ọmọ àlè ni ọ. Wọn tó bá jẹ́ ọmọ ọkọ ìlú yìí, bàbá rẹ ní baálẹ̀, mi ìfẹ́ rí àwọn kìíní, kó lé wọn bọ́ta.
Aya mi, awẹ́lẹ́wà mi, sọ mọ̀ pé ìfẹ́ rẹ̀ ìmọ̀ ń mú mi lọ́kàn mi ni.
Tó dán ọ lójú.
Burúkú burúkú, ó dá lójú.
Àsìkò tí mọ̀ rẹ̀.
Kò sí nǹkan bá sọ pé kí n ṣe tí ìwọ̀n ò ní ṣe.
Ó dáa, ṣe tí mo sọ báyìí.
Ṣe bí kò ti lé wọn bóde ni.
Pátápátá.
Ìyá ọlọ́tí.
Ẹ bàbá káró lè.
Ṣe rí gbogbo àwọn tí ń bẹ lórí ìjòkó yìí? Oru wọn mú mi, oru wọn mú mi, ó sì máa yà mí.
Àwọn bàyà mi.
Ṣé ń gbọ́? Oru wọn mú mi, ó sì máa yà mí.
Bẹ́ẹ̀ni.
Olólùfẹ́ mi ní òun ò fẹ́ rí wọn. Aya mi ò fẹ́ wọn.
Ẹ mọ̀ bínú. Ọkọ ìlú ló pàṣẹ ẹ ṣàwà. Aláṣẹ ni wọn, ẹ dákun. Ìyá wa.
Òru wọn mú mi sẹ́ẹ̀rí wọn lé ní.
Ọkọ ìlú náà mo ẹ dákun, ẹ dákun, ẹ
Aya mi wọ́n bínú.
Wọ́n máa bọ́ta.
ṣeun, ẹ ṣeun.
Wọ́n bínú aya wọ́n bọ̀tà.
Àmọ́ ríra lọ́jọ́ mi. Ẹ ṣeun o, ẹ ṣeun o, ẹ ṣeun.
Wọ́n bọ́tà ó jẹ.
Ọkọ ìlú wọn ti lọ. Ẹ ṣeun o.
Aya mi, ó yá jókòó. Ẹ kí ni mímu, kí ni jíjẹ?
Ọkọ ìlú, ewó wá ní mímu báyìí.
Ẹ kó gbogbo tẹ́ ẹ bá ti ní wá.
Pátápátá.
Pátá.
Ẹ rà àtẹ̀yìn táwọn ọ̀dà.
Ẹ yẹ táyà mi lọ́rùn jẹ. Ẹ kó ẹ kó ẹ kó níwá ẹ kó níwá.
Ó yẹ ká ní fura tá a bá ń sàlẹ̀ ẹni lọ. Ó yẹ ká ní fura tá a bá ń sàlẹ̀ ẹni. Tí a bá sàlẹ̀ títí tá a bá dé kọ̀rọ̀ ká fura.
Arábàmbí, irú òwe wo lẹ̀ ń pa fún mi o?
Bí ti bò.
Irú orin òfò wo lẹ̀ ń kọ ẹyin oyè á ní ìfura bàbá ń sàn lè ẹni àlè bíbò.
Ojú owó ni ẹjọ́ ojú rẹ sọ. Orin tí wọ́n ti kọ láti ìgbà ẹ̀sìgá alágolo látàyè kéré fún ni. Àbúrò pé mọ lálẹ́ ni. Ọ̀rẹ́ nìkan pẹ̀lú mi ni. Tẹ iṣẹ́ tá a gbé dání ó gba kéèyàn mọ̀ ṣerú rẹ̀. Ìwọ tó ń bẹnu ilé gan, ńgbà wo lèmi rẹ ti jọ ṣe dákínní yòdò.
Ẹ ṣe nunu fún o. Ńgbẹ̀sì à ń ṣe bóyá á ní ìfura bàbá ń sàn àlè ẹni lọ. Ẹ mọ́ sìn àlè o. Kẹ́ ẹ mọ́ ṣe àlè sìn.
Lójú rẹ sọ.
Bàbá arábàmbí o.
Àwọn wo ni?
Bàbá o.
Èsúsú mi o.
Aláboyún ni.
Èsúsú.
Rọra o.
Wà ní.
Mọ rọra mọ rọra rọra rọra. Lẹ lẹ.
Ẹ rọra o, ẹ rọra.
Bàbá arábàmbí. Ní sùúrù, ní sùúrù, ní sùúrù.
Ẹyin ẹ rọra o.
Dẹ́gbẹ́ fara rẹ balẹ̀.
Bàbá arábàmbí, ẹ dákun, ẹ bá wọn.
Ẹ̀sùn arábìnrin kẹ́ ẹ mú wọlé.
Óyá óyá.
Ní sùúrù yá, dídé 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 dídé, ẹ dákun, ẹ bá wọn. Ẹ dákun, ẹ bá wọn, ẹ dákun.
Ẹgbẹ́ wọlé kan gbọ́dọ̀ ṣubú o. Ẹgbẹ́ ìṣó.
Wo ẹ̀yin gba ẹ wo ọkọ ìyàwó bẹbí wọn ló lóyún inú rẹ̀, wo àsìkò rẹ̀ ló tó mọ́ fòyà. Ntọ́ lè ṣe ní ìsìn ni pé gbogbo nǹkan ọmọ bébẹ̀ ti pètò rẹ̀ lẹ̀, mo yá lọlé lọ rè kó wá, mo yá relé lọ kó wá. Ó fẹ́ bímọ ni, kò sí ní tí ó ṣe, yóò bí láyọ̀. Ẹ tètè, ẹ mọ̀ pẹ́ o, ẹ mọ̀ pẹ́ o, ǹlẹ́ o, láyọ̀ lọ́sọ̀ o.
Bàbá, ẹ dákun, sáyà mi ti mímọ, ẹ dákun bàbá. Ẹ dákun bàbá.
Ṣé nǹkan máa sí ọ? Ṣé mi ni mo sáyà rẹ ni? Ẹ dákun, kí ló kọ rẹ?
Alani ni bàbá, ẹ dákun. Alani ni bàbá. Alani ni bàbá.
Sórí má jẹ́ ń tàn ọ́. Ogun tó ń jà ọ́ pọ̀. Àpapọ̀ ọwọ́ ló ń bẹ yára yà.
Bàbá, ẹ dákun.
Látijọ́ tí wọ́n ti ń gbéyàn wá sọ́dọ̀ bá mi, mo fẹ́ sọ pé táyà rẹ̀ yìí ó ní bó ṣe jẹ́ bákan tí ò yé mi ló ní tààrà. Àwọn tó ń bínú sáyà rẹ̀ wọ́n á fẹ́ pé gbà tí wọ́n bá pọ́gbọ̀n.
Ológun náà kan ṣoṣo ni, ẹ dákun, ẹ ṣàánú mi bàbá, ẹ dákun. Ológun náà kan ṣoṣo ni, ẹ bá mi ṣe lé bàbá.
Ṣé nǹkan ò sí ọ? Ẹ sọ ní mi mọ̀ ń sáyà rẹ ni. Ó sì wọ́n tó pé yóò náà mi mọ̀ ń sáyà rẹ.
Bàbá, tẹ́ ẹ bá fi lè ṣe lé fún mi, ìjọ yín lójú, ń fún yín nǹkan, ń fún yín lẹ́bùn bàbá, ẹ dákun. Ẹ dákun.
Ẹ dúró ẹ dákun. Jẹ́ ń gbọ́ dáadáa. Bẹ́ẹ̀ bí ara ìyá rẹ bá yá.
Bẹ́ẹ̀ni, tó bá fi lè bí ilé yìí bàbá.
Tó bá fi lè bí tó fẹ́ bí.
Bẹ́ẹ̀ni bàbá.
Ó bùn mí náà.
Bàbá, ìní mú yín kan fún yín kan. Ìjọ yín lójú bàbá, ẹ dákun. Ìjọ yín lójú bàbá. Ẹ wo elélu àgbọ̀, ìjọ yín lójú.
Ó fi yín dùn àbúrà.
Bàbá, elélu àrẹ onílà kan.
Owó ojú mi dáadáa. Bó o bá ṣèlérí tó wà mú un ṣẹ.
Bàbá, ẹ ṣe.
Mo burú ọ. Ẹni burú mọ̀, ó sì gbọ́ ẹni máa wí fún mi. Ìjókòó.
Bàbá, ẹ jẹ́ wà báyìí.
Ọmọ àgbà ni.
Bàbá, ẹ jẹ́ wà báyìí.
Mo fẹ́ ní ojókòó títí ọ yẹ.
Ẹ ṣé bàbá.
Ẹ bá mi.
Ọlọ́pàá yìí wọ́dà ẹ̀wọ́ ní ti kẹ́rẹ́kẹ́rẹ́, ẹkùn ní pẹran tiẹ̀ kó má wọ. Ànàsílẹ̀kùn jẹ, ànàsílẹ̀kùn jẹ. Ẹyẹ gúnugún ò ní gbórí igi kan kó dalẹ̀, àkàlà kò ní gbórí igi kan kó dalẹ̀, ẹlúlù kò ní gbórí igi kan kó dalẹ̀. Mo sọ bí àṣẹ, ó dàṣẹ, ó dèpè, ọmọ náà kò wálẹ̀. Mo wí bí àṣẹ, ó dàṣẹ, ó yá wálẹ̀. Ibikíbi tọmọ náà bá sá sínú rẹ̀, ó yá máa bẹ́là ọrùn bọ̀. Agbọ́dọ̀wọ́rán, agbọ́dọ̀wọ́rán, alájà kan nìkan lè jà, òmùmù kan lè kan o, ó yá mo bẹ́ẹ̀ jáde wọ́ọ́rọ́. Ẹsẹ̀ ṣe wọlé onírú, onírú jó. Ẹsẹ̀ ṣe wọlé oníyọ̀, oníyọ̀ yọ̀. Àdágídìgbà ó wọlé olórìṣà, olórìṣà ń jó, olórìṣà ń yọ̀, kíjó bíjó lórí àyọ̀ká. Ọmọ àbẹ̀bí, ó yá ọmọ jáde wá. Èyí ti rí olúgbó ò gbọdọ̀ lóhùn mú wọn wá. Ó yé mi tó bá kọ̀ lógì, mo fọ̀ níkọ̀.
Arábàbí o.
Mo jẹ́ mbẹ́.
Kí ló dé? Èyí ti ṣe tó wá pè mí ní pé pàjáwìrì báyìí.
Má bínú pé mo pè ọ́ ní pé pàjáwìrì. Mo mọ̀ wípé ńgbà tí ojú ń kún apá ń jọ́ kìíní àná, ìwọ ló ṣàgèdè fapá tójú òfin pọ́n apá mọ́. Ńgbà tí ojú ń kún ẹsẹ̀, ìwọ náà ló ṣàgèdè fẹsẹ̀ tójú òfin pẹ́sẹ̀. Arábìnrin kan wọ́n gbé wá lábàdì, oyún bẹ́nu rẹ̀, mo sì ti gbìyànjú lórí kó lè bí láyọ̀. Àkókò rẹ̀ sì ti tó, àmọ́ gbogbo ìgbìyànjú mi lórí kó bímọ báyìí, pàbó ló já sí ni mo fi tàn wá.
Gbogbo ọ̀pẹ́ kọ́ lọ nígbà ń gùn.
Mo mọ̀ bẹ́ẹ̀.
Tí kì í bá ń ṣe gbogbo àṣejẹ tó ti lò fárábìnrin, yóò ti jáde láyé.
Èmi náà wò náà, torí bó ṣe ń ṣe pàápàá, ẹ̀rù ń bè mí náà, àmọ́ n ò ṣe kan tì rí. Ìwọ náà ló ti sọ fún mi wípé bọ́rọ̀ bá kọlẹ̀ tó kọ òkè, olọ́dọ̀ rẹ ni mo gbé ká, ló jẹ́ kí n tàn wá. Ṣàánú mi.
Ṣé ọmọbìnrin olóyún, ọmọ ẹlẹ́mìí kúkúrú ni. Ọmọ náà ká ní ṣekú pọ̀ká, oyún inú ló pa.
Ó sọ fún ọmọ àwọn inú rẹ̀ ò ní pa, oyún inú rẹ̀ bá pa. Àbọ̀mọ̀ gbọ́dọ̀ mi lọ́wọ́ tí n ò ní ní bò mo ti ṣe tó fi di baláboyún kú sọ́ọ̀dẹ̀ ni.
Dákun ra mi kalẹ̀, gbogbo ọgbọ́n tó bá mọ̀ tó bá sì ní o fẹ́ mú fún ọ.
Arábàbí, ṣọ́n gbọ́ mi.
Mo ń gbọ́.
Àfi tó bá lè fún arábìnrin ní oṣù 6 nínú ọdún tó lò láyé.
Ọdún tẹ́mi ló mo fún ní oṣù pa 6. Oṣù 6 tán.
Bẹ́ẹ̀.
Bàtà jákùn, ọ̀rọ̀ dí kalẹ̀. Ṣé bí n bá fún ní bí òṣùpá 6 tẹ́ẹ̀rẹ́ yọnú ọjọ́ orí tọ̀dọ̀ tèmi yóò bí láyọ̀, àgbọ̀ tíya, àgbọ̀ ń ọmọ, á sì tún gbọ́ tí bàbá rẹ̀ pẹ̀lú.
Tó bá ti ṣe àbùṣebùṣe.
Mo ṣe tán.
Ó ti dá.
Òṣùpá 6, ọdún mélòó gan lèmi mọ̀ tí mo kọ́. Àmọ́ eré ni wọ́n ṣe, wọn ò ní ṣe ká kọ́sá ti bí láyọ̀, ká gbọ́ tí ìyá, ká gbọ́ tọmọ.
Kó má ṣe mí o.
Ọ̀tá gbàǹtàgbà, ọ̀tá gbàǹtàgbà, ó dé ta gbangba, ó ti gbangba, ó ní kí ló níta gbangba fẹ́ ṣe, n tó níta gbangba lè ṣe pọ̀. Èyí tí mo wí lónìí, àròrọ̀ mọ́, ó yà mí kíbi tọmọ náà bá wà, ó yà mọ́ jáde bọ̀. Àṣẹ ni mo pa, n ò dábàá. Jáde! Jáde! Jáde!
Àwẹ̀lé mi, ojoojúmọ́ ní ìfẹ́ rẹ̀ ń gbèrò lọ́kàn mi.
Ọmọ balẹ̀.
Ah, ọmọlá ń kí yín, ẹ̀yin arẹwà, ẹ ṣeun.
Níṣẹ́ tó ń rẹ́rìn.
Ṣé bí wọ́n kí mi ni, ṣé kí n mọ̀ dáhùn lóhùn?
Wọ́n kí ọ, sí ìwọ nìkan ló yẹ ọ́ kí? O fẹ́ ló mọ̀ fáwọn ọmọbìnrin tó kí ọ, wọn ò kí mi.
Ṣé lóòótọ́?
Mo ń parọ́ mọ́ ọ ni, dájúdájú òun fẹ́ kan nù wọn.
Ìfẹ́ kankan nu wọn, ojú ẹlẹ́dàá rẹ tó. Bó bá sì rú ọ lójú, já tẹ̀lé wọn. Ọ mọ̀ pé lóòótọ́ lóòótọ́ ìfẹ́ kankan nu wọn. Kí n tẹ́ ọ lọ́rùn.
Lójú pé òun fẹ́ kan nù wọn, jẹ́ á lọ bá wọn.
Á lọ aya mi, ilé kọ̀rọ̀ sí ọ lẹ́nu. Ẹ dúró bẹ́ẹ̀. Ṣé màá kà á lóhùn ni? Ayé ní kíkí mọ̀ jẹ, mi bá sákì nǹkan. Ẹ ṣàlàyé fún mi bá sákì nǹkan. Ẹ jẹ́ wà ní sùúrù. Ṣé àfojúdi ni àbí ẹ mọ̀ọ́mọ̀? Ẹ ló lólùfẹ́ mi lẹ́gbẹ̀ẹ́ mi, ẹ sì kí mi gan, ẹ rà kó lólùfẹ́ mi.
Sáàkì o, kì í ṣẹta ìfojúdi o, àmọ́ mọ̀ torí ẹni ọlá ni la ṣe gbọ́lá fún yín, àmọ́ a lè máa gbé ọlá fún ẹni tí kì í sọ ní ọlá.
Ṣé òun sọ fún ọ? Wọ́n ṣàfojúdi sí mi ni, wọ́n ò fẹ́ kí mi ní. Dájúdájú eléyìí gangan gangan ló ń fẹ́ láàrin wọn.
Olólùfẹ́ mi sọ máa wò ó. Ìfẹ́ kankan nu wọn. Sọ wá rí jẹ́ sọ kíní kan fún ọ. Sọ́ọ̀rì, ekulé ọba ọba ní í ṣe. Àjẹ́ ilé ọba ọba ní í ṣe. Ẹyẹ ilé ọba ọba ní í ṣe. Sọ́ọ̀rì ọba tó bá lólùfẹ́ mi ní níjọ́ mìíràn tó bá kì í tí ọ̀tà ó yẹ kúnlẹ̀ kẹ́kẹ́ lólùfẹ́ mi.
Àwọn ò sọ pé àní kí wọn o, á kí wọn, ṣùgbọ́n tó bá ti délé kan sọ ọ́ dòjẹ́ kan mọ̀ jẹ́.
Ṣé kíkí nù?
Àyàbá àyà sáàkì o.
Kọ́ ló gbá lẹ́nu rẹ.
Ṣé kíkí nù?
Àyà mi má bínú, má bínú.
Mo ti bínú.
Kí lóhun tó fẹ́ gangan báyìí? Ṣé kí n lé wọn lọ ní kí?
Lé wọn lọ,
Kí n lé wọn lọ. Olólùfẹ́ mi, ayé rẹ̀ ò ní bàjẹ́, má bínú sí mi. Olólùfẹ́ mi. Ẹdún bẹ́ẹ̀ ń jẹ́ ṣé ti gbá yá wèrè.
Omi rẹ̀ fa.
Ó bá mi.
Ọsẹ àgbo ń dáadáa.
Bẹ́ẹ̀ ni mo ṣe dáadáa.
Ọsẹ dáadáa.
Bẹ́ẹ̀ ni bá mi.
Lọ́ọ̀rẹ́ gbé faláboyún kó dúró tí kò mú tán lójú rẹ̀ báyìí. Kó rí pé ó mú tán o.
Ṣé o? Ǹlẹ́ o.
Ah. Àkúnlẹ̀ bọ̀.
Baálé mi.
Ǹlẹ́.
Ẹ jàre.
Ṣé ò sí nǹkan?
Kò sí ìmú kan lọ́rọ̀ kékeré kan tí mo fẹ́ bá yín sọ náà. Baálé mi, oore dà o.
Bẹ́ẹ̀ ni.
Oore sùn. Àmọ́ àṣejù rẹ̀ òun ni ò dáa.
Oore wo mo tún ṣe láṣejù nísìn?
Tí Olúyẹmí tó bímọ láìpẹ́ yìí. Àbẹ́rò.
Tí ọ̀wá dáa bó ti bímọ.
N ò pé ò dáa. Àmọ́ ṣé ẹ rò pé n ò mọ ohun tẹ́ ẹ ṣe ni? Ó yà yín lẹ́nu. Kí ni ń bẹ nínú ẹ̀kọ́ àtọ̀lẹ̀ téwé mi ò mọ̀? Pẹ̀lẹ́pẹ̀lẹ́ tọwọ́ yín.
N tẹ́mi fẹ́ kó mọ̀ rí, oore ò kí ń pọ̀ jù àfi tí ò bá ní tó.
Kì í wá ṣe bíi pé ẹ fẹ́ mọ tún ṣe Elédùà wò. Toró ti fẹ́ mọ jọ pé ẹ fẹ́ mọ tún kádàrá kọ báyìí.
Lọ́nà wo lè yàn? Táwọn tí wọ́n bá sá di mí, jẹ́ kí n mọ́ gbà wọ́n ni. Àbọ̀ mọ̀ pé gbogbo àwọn tí mò ń tú sílẹ̀ o, Elédùà ti kọ́ pé mi ni wọ́n gbà wọ́n lẹ́yìn. Kò sóore tí mo ṣe tọ́pọ̀ jù o.
Baálé mi, n tèmi náà ń wí ẹjọ́ yé yín. Àlóore níwọ̀n.
Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, àní ṣoore ṣe.
Àṣẹ, àṣẹ, mo ti yé mi, mo ti gbọ́. Ṣebí n tó fẹ́ wí nu, ṣé o sá sí nǹkan kan mọ́?
Ẹ ti gbọ́.
Mo ti gbọ́, àní mo ti gbọ́. Àbí ó ju ń tọ́ sọ ìlọ ni? Ó ní mọ́ sóore mọ́, mo sì ní mo ti gbọ́.
Ara bá ń bí, mo ti gbọ́ ọ̀rẹ́ òun, ó le koko, ó sì yé mi. Oore níwọ̀n o, oore níwọ̀n o, ènìyàn ṣòro, oore níwọ̀n o.
Ṣé èmi náà ló ń bọ̀ àbá tó ń ka ẹsẹ̀ ìyàwó bọ̀? Àwọn ogan ni wọ́n bí ọ̀nà tí wọ́n kọ́ bí wọ́n ti ń kíyàn.
Ó ọmọ baálẹ̀, ẹ mọ́ bínú sí mi. N tí mò ń rò lọ́kàn mi ní ò jẹ́ ń rí yín ibi tẹ́ ẹ dúró sí. Ẹ mọ́ bínú.
Ohun tó ń rò lọ́kàn rẹ náà jẹ́ orí mi. Ọgọ̀ fún tó sọ̀hún. Bẹ́ẹ̀ ni, kódà ó fẹ́ nu ọ̀ra.
Ó dọ̀ ọmọ baálẹ̀, ẹ mọ́ bínú, ẹ kú kalẹ̀ o.
Sẹ́mi náà lọ wá ń kí báwọn. Mọ kú kàlẹ̀ o, wọ́n ti mọ ọ̀rọ̀ èèyàn tó jẹ́. Wọ́n mo ti máa wo wọ́n máa ń kọ́ yín láti lè o, àmọ́ rú yín báyìí. Ẹ gbẹ́kọ̀ọ́. Ní ìtọ́ ṣe yìí, ó ti dáa.
Ọmọ baálẹ̀. Bó lẹ tún ṣe fẹ́ kí n kí yín?
Bó ló ti fẹ́ kó o kí mi? Ìyìn tóbi tó lójú rẹ̀. Èmi odidi ọmọ ọlá lọ wá kí báwọn. Ó ti dáa. Èmi ní nǹkan olùkọ́ni ni mí, yín sì kọ́ lónìí. Ìgbà rí rẹ fún mi. Ìgbà rí rẹ fún mi.
Ọmọ baálẹ̀, ọ̀sẹ̀ yìí tán, ọgbà.
Tómilọ́lá lẹ́ni kan ṣoṣo ta ni ó gbé wa lórí ká má bàa fẹsẹ̀ rìn, ó sì jẹ́ kó mo bá lè fi yẹ̀pẹ̀ yí wa lára tó yìí. Abẹ́rẹ́ gbogbo ara mi ní èlò kó mọ̀ kí n mọ̀ borí gbọ́n síta lójú àwọn ló yọ mí.
Ẹ̀yin ẹlẹgbẹ́ mi, ìmọ̀ pé ń padà lákọrí rẹ̀, ẹ mọ́ bínú sí mi. Ẹ mọ̀ wo nǹkan tí ń fi ojú ọmọ baálẹ̀ rí. Ara rẹ̀ ó kọ̀, ọmọ baálẹ̀ ó kábàámọ̀.
Àfi kó yá kábàámọ̀ o, kó yá bí bẹ́ẹ̀ kọ́, ó rojú pípọ́n wa. Bẹ́ẹ̀ ni.
Àfi kójú rẹ̀ já. Ẹ mọ̀ mí, ẹ mọ̀ nǹkan tí mo lè ṣe o. Ọmọ baálẹ̀ ò gbà.
Balẹ̀, olórí, ṣé kí n má parọ́ tán yìí? Pẹ̀lú gbogbo àyẹ̀wò tí mo ṣe àti èyí tí dókítà náà ṣe, a rí nǹkan kan tó ń ṣe Oyèwọlé o.
Irú ọ̀rọ̀ wo nìyẹn? Pẹ̀lú gbogbo àyẹ̀wò tí ẹ̀yin àti dókítà ṣe, ẹ rí nǹkan kan tó ń ṣe ọmọ mi. Irú ọ̀rọ̀ wo nìyẹn?
Ẹ má bínú olórí, ẹ ní sùúrù. Ìṣojú yín náà ni dókítà ṣe pàṣẹ drip sí Oyèwọlé lára níjẹta. Láti ìjẹta yẹn títí dànù, a rí changes kankan. Mi ì fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀ ni. Mi ò bá ní bóyá kẹ yọ́wọ́ padà sá.
Nǹkan tó ń jẹ́ kó yé mi, ìwọ àti dókítà gbogbo yín ní pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣiṣẹ́ ìtọ́jú èèyàn nínú ìlú yóò mọṣẹ́ mọ́ ni.
Rárá sá o.
Ẹ mọṣẹ́ mọ́ ni.
Kò ṣe pé àìrí nǹkan kan ṣe sí eléyìí ti kọjá agbára wa ni.
Ó dà.
Ṣé mi lè máa?
Ah, ó dàbọ̀. Ah, ìgbà tẹ́ ti rí nǹkan ṣe sọ̀rọ̀ lẹ̀. Elédùà máa gbà mí. Ọ̀kan ṣoṣo wà ní ọ̀kan ṣoṣo ọmọ.
Kí wá ní ṣíṣe?
Olórí, kí ni ṣíṣe bíi ti báwo? Èmi rè, ìwọ rè, Ọlọ́run jìn. A máa wá nǹkan tá a máa ṣe sí.
Orí mi má gbà bọ̀dé o, má gbà bọ̀dé o, ṣẹ̀dá mi má gbà bọ̀dé o.
Ayé mojúbà, ayé mojúbà, ayé mojúbà. Òṣè ohun kan la gbẹ́gẹ́, ohun kan la lùkọ́ ń fọhùn. Ó jíjẹ lẹ́nìkan ní kéétì ẹ̀ ní mẹ̀yàmẹ̀yà. Ọmọ buwa, èṣù buwa, kékeré àjẹta kété. Mo délé wọn ò bá bàbá.
Àwo, kí ló ṣẹlẹ̀?
Ọkọ ìlú, Elédùmarè ó fún wa wò. Ṣe rí nǹkan tí ń ṣe ọmọ yìí, agbára mi ò lè gbé o. Àfi ká gbé lọ ọ̀dọ̀ àwọn tó juru wa yìí lọ. Àwọn ló lè ṣe o, mi ò lè ṣe o. Bẹ́ẹ̀ ni, kò jù bẹ́ẹ̀ lọ.
Àwo, ṣé bí a kì í gbọ́ burúkú lẹ́nu abọ́ rẹ̀?
Èmi máa ṣàbọ̀ rẹ̀. Oníṣègùn lásán mọ̀ lèmi. Ẹ wo ìkẹ́ tí ń ṣe yìí, bí gúnugún bá tẹ́rí sí yóò pa lórí. Bá kálàmọ̀gbò bá tẹ́rí sí ayọ̀ gẹ̀gẹ̀ lọ́rùn. Bí rùmí bá tẹ́rí sí tèmi ò ju ti gúnugún lọ. Ẹ wo, ẹ fi mí lẹ̀ báyìí. Ọkọ èmi náà má bímọ. Yìí sì fẹ́ fojú sunkún àwọn ọmọ mi, àwọn ọmọ mi ò sì gbọdọ̀ fojú sunkún mi. Ẹ ó dà báwọn.
Àwọ̀, ẹ dákun, ẹ bá wa sa gbogbo ipá àti agbára yín lórí ẹ̀. Iṣẹ́ rí bẹ́ẹ̀ ṣe ń wò yìí, kò ní níwájú, kò ní lẹ́yìn. Ojú kan ẹ̀pà, ojú kan èrè baálẹ̀ ni. Òun náà dẹ̀ lèmi tún ń wò bí ọmọ náà. Ẹ jọ̀ọ́, ẹ má yẹ ká fojú sunkún, ẹ jọ̀ọ́. Ẹ̀yin náà mọ̀ wípé kò kí ń ṣe nǹkan tó dáa kí mọ̀jẹ̀sín tójú òbí ẹ̀rọ ọ̀run. Ẹ dákun, nǹkan tẹ bá lè ṣe, ẹ bá wa ṣe.
Ọkọ lù tí n bá ro ti gbogbo èèyàn ń ro tiwọn, á bá yín ṣe. Tó bá yá ẹ wá yàn tó jù mí lọ tí ó bá yín ṣe. Ìrì padà wá rí i. Èmi mọ̀ sọ ẹ̀ ń parẹ́. Àní ń sáwò.
Olúwa ṣe léyìí tán fún mi nìkan. I searched everywhere, trying to look for the perfect woman to join this life with me.
I've been begging you. I really miss you. I miss you so much.
Where are you coming from?
I told you I was going for.
Going for níwọ̀ ìwọ. So ayé ẹ ti bàjẹ́ tó lẹ́kùn.
Máa lù ẹ́, máa pa ẹ́, máa lù ẹ́ pa tó bá máa jẹ́.
I don't want to have anything to do with you again. I'm done with this relationship. It's becoming toxic.
So torí nǹkan kékeré tó fẹ́ sọ yìí ló ṣe wá gbé mọ́tò sọ́nà, ló kàrámù, ló ṣe báyìí. Mo ti ẹ̀ kọ́kọ́ rò pé nǹkan tó serious ni, just to break up. That's a simple thing. Excuse me, good riddance.
Ó máa lóun nídìí ọkùnrin, ọkùnrin tó jẹ́ wípé àwọn ni adùn ilé ayé.
Enough of this, okay? Torí mi ò lè máa complain nípa the same thing every now and then. Ṣé o máa dé ní ẹni?
Sorry, kí ni gbogbo eléyìí?
Ah! Sorry, ṣé kò sí gbogbo ṣá?
Kí ni gbogbo eléyìí báyìí? Kí lè léyìí? Ẹ mú mi dájú ṣojú òtí yín ni. Lẹ́yìn ọmọ mélòó ẹ wọ́n ṣe ṣe ẹ wọ́n ṣe bí àwọn ọmọ tó ṣe bẹ̀rẹ̀ lọ.
Irú ọ̀rọ̀ ọmọ yìí ó ti tójú sú wa ládùúgbò.
Wàhálà ẹ̀ tiẹ̀ pọ̀ tó jẹ́ pé kóróbìnrin àtọkùnrin tó ń lọ ládùúgbò báyìí, bó ṣe máa dàrí wọn ló máa wà.
Ṣó dáa kí ọmọ máa sọ fún mi, ọmọ mi sọ fún mi pé òun ká ìyá ẹ̀ níbi tán ti ń bá ìyá ẹ̀ lájọṣepọ̀?
The only thing tí màá kọ́ sọ fún mi pé you just have to take your time. Mo mọ̀ pé kò sí manual in relationship.
I was sleeping when you called, and I will not deny myself of my beauty sleep just because I'm in love or because I have a boyfriend.
Get out. Tí owó bá kọ́ mi, tí bá gbá ojú ẹ, tí ojú ò bá fàyà, call me.
Oníṣekúṣe kò síbi tí mi tí wá ẹ lọ.
Who are you?
I will tell you who she is. She is the person you impregnated. Àbọ̀ ò fún mi lóyún. Ṣé ò fún mi lóyún tó sá lọ oníranù?
Kí ló ń sọ yìí? Mi ò mọ̀ ẹ́ rí.
Wo ẹ gbà lọ́wọ́ mi lọ́wọ́ tàwa yìí. If I'm not happy, nobody's going to be happy. If I don't have a relationship, none of you will have a relationship. I will show you.
Ẹyin wọ́n. Mọ̀ká o! Lọ́sọ̀rí òkú wáyé, mọ̀ká kílẹ̀ lọ́tún kílẹ̀ lọ́sì, ọlọ́gbọ́n àti ẹ̀fẹ̀.
Ọlọ́dún pẹ̀rẹ̀ tó lóun ó parin ò lè parin. Ó padà ò lè padà. Ọjọ́ tí ìgbín bá fi ẹnu kọyọ̀, ọjọ́ náà ní kọlẹ̀ pa. Ilẹ̀ máa ń gbé mi.
Àdìgún tẹ́ ẹ ló sá lọ kọ́ ní sáré wájú mi.
Kò ní dáa fún ọ.
Igi tá a bá fojú di ó lè fọyàn lójú o.
Kí ló ń ṣe ìyá yìí tó jẹ́ pé àtàárọ̀ àtọ̀sán ló fi máa ń ru omi gbóná kiri?
Ìyá mi ooo!
Àgbàrá òjò ni yóò wọlé, yóò kó wọn lẹ́rú, yóò kó wọn lẹ́rú.
Ta ló wọlé kẹsọ mi? Ta ló wọlé kọlẹ́kẹ́ mi?
Ìdágìrì ti wọlé mi.
Ìdágìrì wọ́n sáàfin, ọwọ́ ajá ń lólè, ọwọ́ ń pe kábíyèsí olúwa mi o, kábíyèsí olúwa mi o.
Èèwọ̀ òrìṣà.
Èèwọ̀ kí ni? Ẹ fọ́ sílùú kẹ́ ẹ wá dàgìrì fún mi.
Mo sì ń gbìyànjú àti wá. Wọ́n sì rí i, kódà kẹ́mi rẹ̀ ti bọ́, mo fẹ́ rí òkú rẹ̀ wájú mi.
Tánú.
Fún orí kìnìún olólàájú tó rí wọn, bọ́ bá dán wò yóò gbèkú jẹ lọ ẹ̀bọra.
Wọ́n bẹ̀.
Ẹ jẹ́ bọ́.
Ìjọ ò sí ṣàánú mi. Ṣé bí mo ti mo gbọ́ nìyí pé wọ́n ní inú òfin nínú ọ̀rá ló bọ́ pàǹdọ̀rọ̀ ń dàgbà. Ayédùn àtẹ̀mí ṣe jẹ́.
Ebi òun ó pa wá àtìyá rẹ̀.
Mo mọ̀ rí pé ilẹ̀ ó ṣèdájọ́, ẹni bá dalẹ̀ ilẹ̀ ó mú.
Kó tó di pé mo pa ẹ bá mú un lọ, orí rẹ̀ fúnra ara mi ni wọ́n bẹ̀.
Èjì gbọ̀rọ̀ ní gbà tọwọ́ ọmọdé, àgọ́ àlà ní gbà tàgbàlagbà. Ilẹ̀!
Ilẹ̀ mọ̀. Ọwọ́ aṣọra rẹ̀ dẹrù jẹ̀jẹ̀ sí gbogbo wa lọ́rùn, ń dàlú láàmú.
Lórí ọ̀rọ̀ yìí, èmi ni wọ́n rẹ̀yìn ilẹ̀ mọ̀ká. Lẹ́mọ̀ká. O tún borí burúkú àtẹlẹ́yà rẹ̀, o tún bá wọnú ààfin. Kò ní dé fáwọn tó ní ọ́.
Lásìkò àkísà rẹ ti dágbére àná, ìgbà abẹ́rẹ́ kan ò lè dá dúró.
Níwọ̀.
Ẹ mọ̀ jẹ́ kí kó tọ́ sí mi, èmi mo ní kí mo gbójúlé tí n fi kojú ilẹ̀ mọ̀ká.
Agbọ́n mi ṣetán tó fẹ́ ṣòro, ike àmọ̀dù mi ṣetán tó fẹ́ rùn gba gbogbo ilẹ̀. Lẹ́mi ìmọ̀ọ́kà tí mo gbọ́kọ̀ tí mo gbalé lọ́wọ́ yín, ṣé ẹ mọ̀ pé mi yín mo fẹ́ gbà ni? Wọ́n sì gbẹ̀mí yín lọ́kọ̀.
Ọmọ àlè ni wọ̀nyí.
Dé padà lẹ́nu rẹ kábíyèsí. Ó gbà lẹ́nu ẹ̀. Bẹ́ẹ̀ni, àkàyé ọkà dá fún ọ. Ní kí ni? Ṣé wàá rí o? Lẹ́yìn tó ṣe yìí, ó ṣe nǹkan téèyàn kò ṣe rí. Dandan ni kójú ẹ̀ rí nǹkan téèyàn kò rí. Ọgbọ́n!
Ọ̀rẹ́ bá ń bí, ọ̀rẹ́ bá ń bí gbà mí o. Èdè òkè má jẹ́ òtútù sùkúrù. Ọ̀rẹ́ bá bí kọ́, ọ̀rẹ́ bá bí.
Baálẹ̀. Ọmọ yìí kọ́ yìí.
Ọmọ mi ni, ọmọ kan tuntun tí mo ní, ọ̀rẹ́ bá mi kọ́. Kò gbọ́dọ̀ kú o. Kò gbọ́dọ̀ kú. Hey! Hey!
Ìyá wa, ẹ dákun, ẹ bá wa wò ó, ọmọ ọkọ mi tó jẹ́ pé òun náà nìkan ni mo fi ń ṣọmọ. Ẹ má jò ó kú, ẹ jọ̀ọ́.
Mo kúkú bá yín wò ó.
Ẹ bẹ́ẹ̀ ṣe wá ṣojú yóò dáa, kò dáa, kò dáa.
Mẹ́bẹ̀ẹ́ mẹ́ntẹ́ wá wá, ẹ mọ̀, ẹ sì nígbàgbọ́ nù rẹ̀. Yóò padà jáde sí yín.
Arábàbí.
Yóò dá yín lọ, ẹ pè dáadáa.
Àṣẹ. Àròbalẹ̀.
Àrògbó àròtọ́, arábàbí gbà mí.
Mo ní kò ní kú.
Ọmọ kan tuntun tí mo ní rè.
Ikú kì í péjú inú mi. Ikú kì í pa kẹ̀kẹ́ ọlọ́mọ àfìdísùn. Tí kú bá ń pa wọ́n ní wò ní gbó aláyé. Tí kú bá ń pa wọ́n ní jù wá lọ́run. Mo ní kò ní kú.
Àṣẹ.
Olúgbògì àjànàlúfẹ̀. Ọkùnrin rárá tí wọ́ bí omi. Ọkùnrin àjàntí rárá tí wọ́ tó lùfà lẹ́yìn. Gbàdúró fáfẹ́gún. Igbó àtẹ́gùn sunkún pòun ò láṣẹ lẹ́nu. Ifá ló di dandan kí n láṣẹ lẹ́nu. Mo ní kò ní kú.
Àṣẹ.
Ikú kì í péjú inú omi. Ẹ gbé tẹ̀lé mi.
Arábàbí, bó bá ilé ṣe léyìí. Ikọ́ kíkọ́ tó bá fẹ́ bẹ̀rẹ̀, ó ṣe fún ọ. Ẹgbẹ́, ẹ má jọ súnmọ́, ẹ má jọ súnmọ́.
Ẹ ṣe wà bá wọn wọlé ni, ẹ padà bí ó jẹ.
Padà gẹ́gẹ́ mi wọlé.
Ẹ lè wọlé o baálẹ̀, ẹ lè wọlé.
Àkúnlẹ̀, kí ni tó dé tó fi mú wá sáàrin yìí tó sì mọ̀ pé mò ń ṣe nǹkan lọ́wọ́?
Ẹ̀yin yo, torí ń tẹ̀ ń ṣe lọ́wọ́ gan-an ni mo ṣe ní ẹjẹ́ àtẹ̀.
Sáwò.
Baálé mi, ẹ rí iṣẹ́ tẹ́ fẹ́ dáwọ́lé. Èmi ìbá ní ẹ mọ̀ dáwọ́lé o. Bẹ́ẹ̀ ni, ara ń fún mi ni.
Ara ń fún ọ?
Ara ń rò fún mi pé wú ń bẹ̀ ń bẹ̀. Ẹ wò ó, bóyá kẹ́ ẹ dá ọmọ baálẹ̀ padà fún kó gbé lọ bòmíì tí wọ́n bá ti tọ́jú rẹ̀.
Ṣé n tó fẹ́ sọ fún mi náà rèé tó fi mímu wá sáàrin? Sọ̀rọ̀ tó fẹ́ sọ rèé, sọ̀rọ̀ wà nù tó wí.
Àṣé kò wá sọ̀rọ̀ ń bẹ̀ náà?
Kò sọ̀rọ̀ ń bẹ̀. Kí n rè sọ fún baálẹ̀ pé n ò lè ṣe o, ẹ mọ gbọ́mọ yín lọ, odindi baálẹ̀ ìlú tó sì mọ̀ pé mo lè ṣe jù bẹ́ẹ̀ lọ.
Èmi mọ̀ ń wo ewu wájú mọ̀ ni.
Ewu? Ewu kan ò lè wu èmi. Gbogbo tí n bá dáwọ́lé àṣeyẹ àṣelà ni wọ́n ṣe.
Kí wọ́n ń pè léwu tó o bá lọ́rọ̀ mi tó fẹ́ bá mi sọ.
Ẹ dùn ná, Arábàmbí, èmi ló dé gan tẹ́yìn fẹ́ gba tẹ̀lòmíì mọ́rán tiyín tó ṣe pé tiyín nìkan ni mọ̀ yé yín, ìmọ̀ràn ẹlòmíì ò wúlò fún yín rárá ni.
Ìmọ̀ràn tó mú wá ọ̀dà ni. Ìmọ̀ràn tó ń fún mi, béèyàn bá fọ́ lójú ò lè pààyàn, béèyàn bá sì tẹ̀lé ìmọ̀ràn tọ̀dọ̀ rẹ̀ ó jẹ́ kéèyàn tẹ́nu lù.
Orí mi ò pinnu o.
Tó o bá sọ bẹ́ẹ̀ jóná kí n wá lọ rè bábá lẹ̀ kínní ìyàwó mi lára ń fún òun o, ṣẹṣẹ ìkímọ́ dáwọ́lé o, ṣó dùn láti sọ? Ṣé ọ lè sọrú rẹ̀? Ọ lè tọ́ bẹ́ẹ̀.
Kò burú, ẹ lọ rè ṣe, àmọ́ mi wí tèmi fún yín o, ń tẹ́ bá sì bá bọ̀ ọbẹ̀ ẹ mọ̀ daran tẹlòmíì, ìmọ̀ràn ẹlòmíì tà létí rẹ̀.
Mo ń bọ̀ torí pé tá a bá fẹ́ wọlé kíkànlá kanlẹ̀kùn.
Àkókò wo ní sọjí mbẹ̀ ń rí?
Àrínájà òkòkò mẹ̀kí ọmọ ajímú tábà oògùn ni o. Èmi tí mo mojú ewé tí mo sì mẹ́sẹ̀ egbò tọ̀, àwo ní perí awo.
Àrínájà.
Bàbá mi.
Ó lògbè.
Ó lògbè ń jẹ́.
Ó ń ṣe mí bìrìpé bìrìpé bìrìpé.
Bí ti ń ṣe ẹ́ ní ṣèmi náà ọmọ ìyá mi.
Ẹkùn sọ̀rọ̀.
Ajá ò gbọ́dọ̀ gbin.
Ogbó àtẹ̀lẹ̀.
Ogbó ẹ̀dán.
Ogbó kọrin kése mẹ́.
Ogbó àlàwòrò nífẹ̀ẹ́.
Ogbó kùákùá.
Nǹkan ò ní ṣe mí ló tún fẹ́. Nǹkan ò ní ṣe mí ló tún fẹ́ o.
Mo rẹ́ ja lọ́gbọ̀n.
Ẹ wo, ẹ ti fi gbogbo ọ̀rọ̀ ajá lé.
Olórí ọkọ ìlú ńkọ́?
Wọ́n wà, wọ́n wà.
Tí ò sí.
Ẹ jọ̀ọ́, ṣé ara báwo wà lára Wuyè?
Ara rẹ̀ ti ń balẹ̀.
Àdúpẹ́.
Ọ ti sùn ní o, ká ní kò bá sùn mo lè ní kó jáde wá kó wá kí yín. Àmọ́ gbà tí ó bá tó dá iyọ̀ ọ̀la sọ́tún la, yóò ti wálé.
Ẹ ṣeun bàbá,
ẹ ṣé àdúpẹ́.
Mo sọ fún yín pé béèyàn bá bẹ́kún wọ bí ẹ̀rín ni ó bá jáde.
Ẹ sọ bẹ́ẹ̀, ẹ sọ bẹ́ẹ̀.
Èyí tí wọ́n ń ṣe lóró, wọ́n yìí ṣe lọ́pa.
Béèyàn bá ṣe lọ́pàá ńkọ́?
Ọ̀pá ọ̀pá ló wà.
Ọ̀pá ọ̀pá àyàn.
Ògùn bẹ láàrin
Mo mọ̀, mo mọ̀. Bàbá, ẹ̀ ń jẹ́ kó yà wá pé ara pápá ńlá bẹ́tù. Pé ibi gìjà ńlá bẹ́kùn. Ibi gìlọ̀gìlọ̀ ńlá bá kòkò ara fi gbàǹtìrẹ́fẹ̀ ìta gbangba là bẹ́wí ajílẹ̀ kege. Pé òjòjò ní ṣòwò kówó má lè nàjà kókó kó larọ tá lè. Bàbá, wọ́n ní orí gbèmí máa jó. Ọ̀la orí gbèmí máa yọ̀. Tímọ́tímọ́ ni wọ́n lùlù ọ̀bàrà wọn yẹ̀kú. Adé afúnṣẹṣẹ ọwọ́ ń bọwọ́ kàn fún barapẹ̀tù. Adé afún ẹ̀là jẹ̀gẹ̀jẹ̀gẹ̀ tí ìjọmọ kẹ́yìn wọn léje léje. Ẹ bàbá, ẹ ṣeun, ẹ ṣeun, àdúpẹ́, ẹ ṣeun.
Olórí, ẹ bá ń kí ọkọ ìlú dáadáa.
Mo gbọ́.
Ẹni wọn fọkàn balẹ̀ o, para rẹ̀ ti yá. Kò séwu.
Ẹ bàbá, ẹ ní alẹ́ wa lọ́la ká wá mú.
Bẹ́ẹ̀ni.
Ẹ tá a bá wá ń bọ̀, kí ni ká mú lọ́wọ́?
Bíi kínú.
Tá a lè fi sẹ̀sán oore ni.
N tí mo bí mi nínú ẹ mọ̀ mọ́ nǹkan kan lọ́wọ́ bó tilẹ̀ nǹkan mọ́. Ṣé rí gbogbo tí n bá ṣe láàrin yìí, èmi ṣe fẹ́ lédùá ni o. Ẹ rí i pé táyì náà bá wò dáadáa, ọ̀fẹ́ làwa náà ń gbáyé. Àbẹ́lẹ́dùá gbó lọ́wọ́ wa ni.
Kò gbowó, kò gbóbi o, kò gbọ́ àwọn kan lọ́wọ́ wa o. Bàbá, ìjọ tí mo gbìyànjú àti ro kàfé lẹ́dùnmarè, bàbá ò gbà lọ́wọ́ mi o, fúnra mi mo padà jẹ́.
Wèrè ń gbé yín.
Ẹ mo mọ̀.
Ọmọ.
Dáadáa.
Bàbá, ẹ ṣeun.
Ẹ ṣeun.
Sórí bá a bá ríra wa, a lè ṣe ká mọ́ ṣẹ̀fẹ̀ láàrin.
Bẹ́ẹ̀ni, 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 ọ̀rọ̀ yìí tiẹ̀ ti dọ̀rọ̀ ayọ̀. Ẹ já mọ́ ọ lọ.
Ẹ máa relé.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Tó bá di lọ́la, ẹ wá mú. Kò sí nǹkan kan. Ẹ bá ń kí káró lè dáadáa. Kò dáa. Ẹ ká lọ o. Ẹ rè wá o. Kò sí yọnu. Kò sí yọnu. Àrínájà. Àṣẹ, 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 àṣẹ o. Ẹ ká lọ o. Ẹ rè wá o. Kí ni káwọn ò mú wá? Àwọn kan máa ṣe tiwọn bẹ́ẹ̀. Àwọn kan tiẹ̀ mọ owó wèrè tí wọ́n ó gbẹ̀jẹ̀. Tí n bá dánrú rẹ̀ wò mo gbé. Ó ní wo gbogbo ewé àtegbò yìí, ọ̀fẹ́ ni mo fi fún ọ, ọ̀fẹ́ náà ni kò rè fáwọn èèyàn. Béèyàn ò bá sì tẹ̀lé àṣẹ Elédùmarè, ìyà ó jẹ olúwa rẹ̀. Èmi Arábàmbí ni mí. Ọmọ rò ń ké, orò ń sọ, orò dún nọmú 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 ní gbógbàlẹ̀ ẹ̀rín mi ń jáde. Yàwó ló dúró lọ́kàn. Wọ́n bẹ̀rẹ̀ nu o. Wọ́n lè ní ìwà Arábàmbí páàgùn ní ń dà láàmú. Wọ́n kún lù yìí. Àmọ́ ìmọ̀ para rẹ̀ ti yá.
Tọ̀tọ̀tọ̀ ajá ọkọ rẹ kò ní kẹ́kùn tí wàá ṣọkọ rẹ lóore.
Lépo níyọ̀ ní sàrídùnnú mọ̀jẹ̀sí alétílápá ọmọ níjàtẹ̀.
Pẹ̀lẹ́kùtù tí ń yọ bìlápò kò ní kí a má sọ alábàágbé ọkọ rẹ̀ dòkú.
Àìgbọràn òrí ní mòrírì bí ọ̀sán, ó di yíyọ gbọ̀rọ̀gọ̀dọ̀ ni.
Kódà tọkọ rẹ bá sọra rẹ̀ di egúngún tó mi ò rí lórí àìgbọràn rẹ̀, ọ ni ó gbẹ̀yìn. Wá wò ó, iṣẹ́ òye wọlé tí ọkọ rẹ̀ dáwọ́lé, kó jáwọ́ o, ẹran àgbà ni, a sì ti pín. Kódà kó fi odidi èèyàn ṣètùtù fún wa, a ò ní gbọ́. Wò mí dáadáa, Tómilọ́lá lè jẹ́ bíríkìtì òòṣà tí ń kọ́ ọmọ ológun ìjà lórí igi ìyeyè.
Baálé mi, mo mọ̀ lálàá kan.
Àlá?
Àlá òun sì bà ń lẹ́rù díẹ̀.
Ẹ jẹ́ ń gbọ́.
Mo lálàá ni mo rí àwọn àgbà lórí ọ̀rọ̀ ọmọ baálẹ̀ ni o. Ẹ wò ó, wọ́n pé ń wí fún yín pé kẹ́ ẹ jáwọ́ nú ọ̀rọ̀ ọmọ baálẹ̀ o.
Àkúnlẹ̀ bọ́ ọmọ ibi tọ́rọ̀ rẹ̀ ò ti jọ mí lójú. Béèyàn bá fẹ́ràn láti máa sùn jù, yọ làlákàlà. Àlákàlà lọ́la.
Ṣé mo wá ń parọ́ ni?
Ó gbọ́, èmi ò ló ń parọ́ o, n ò sì ló ń sòótọ́ o. Àmọ́ tí mo mọ̀ ní wípé nínú ìwọ àtàwọn àgbà tó olórí hùn, ẹnìkan ń parọ́ láàrin yín. Bẹ́ẹ̀ni.
Ara bá ń bí. Ara bá ń bí.
Mo jẹ́ ń bẹ̀.
Mo mọ̀ wí tèmi tó. Àwọn àgbà tí ń bẹ́ẹ̀dì ọ̀rọ̀ Oyèwọlé ọmọ baálẹ̀ yìí, agbọ́mọgbàmọ̀ ni hàn. Kódà wọ́n wí pé kọ́ ọ fi ẹran èèyàn kọ́ ọ fi gbé ẹbọ fáwọn, àwọn ò ní gbà.
Níbi ni ọ̀pá wọn, àti pé ńbo ni wọn ó ti rẹ́ran èèyàn tí wọ́n fi rúbọ fún wọn. Wò ó, jẹ́ kémi ó sọ fún ọ, eré labẹ́ ń bó nígbàjámọ̀ sí. Tí ò bá sí teré tábẹ́ ń bó nígbàjámọ̀ ṣe ni abẹ́ òkọlà rí kó mọ́ mú jẹ, abẹ́ òsì mú jẹ, òǹkọ̀ọ́lá rẹ̀ ló mú jẹ. Ó ṣe jẹ́wọ́ ni wọ́n ń farahàn, táwọn bá tó bẹ́ẹ̀ tí wọ́n dára wọn lójú, àwọn ò ṣe yọjú sẹ́mi tí wọn bá ní nà wọ́n ní bàǹtẹ́ ògùn, ìmí ọmọ sáré lọ tàbí kó kọ́kọ́ máa wò báyìí, wọ́n ṣe borí rẹ̀ dàrú ni. Èmi.
Agídí náà ni.
Iṣẹ́ tí mo dáwọ́lé yìí, mo ṣe láṣeyè ni. Mo ti rí.
Kò burú, mo mọ̀ ọ́, agídí náà ni. Agídí lọ́mọ ṣe. Àwọn tí wọ́n yọjú sí mi tí wọ́n yọjú sí ọ, ṣé wọn ò rí ọ lẹ̀? Nígbà wọ́n mọ̀ pé ìtẹ́lẹ̀ ìdí rẹ̀ mọ̀ jẹ́, èmi mo sì lè bọ́ ọ̀sọ̀ tọ̀rọ̀, wọ́n rán sí ọgbọ́n, wọ́n ṣàgídí.
Ǹlẹ́ o, bẹ́ẹ̀ bá fi ẹran èèyàn ṣètùtù fáwọn àwọn òní ìgbà, wọ́n ń ṣeré ni àbí wọ́n ń ṣe eré? Kí wọ́n wá, kí wọ́n tiẹ̀ wá, kí wọ́n gbójú báyà, kí wọ́n wá dojú kọ mí. Ooo, wọ́n jẹ́ kí wọ́n mẹ̀ṣọ́ Ọ̀yọ́ kí wọ́n tó sọba ìjì ọkùnrin kése, torí ńlá ni mí wọn ìyá jẹ́ kó mi ẹkùn ni mí wọn ìyá rókà.
Bí mo mọ̀ ṣe rí inú o, àpèsìn ẹ̀rù bà mí, n ò mọ ohun tí mo lè ṣe. Mo ní mo ṣe ní wàá bọ̀, n tá a bá ṣe sí báyìí kò gbà mí.
Ẹ̀gbọ́n mi, ọ̀rọ̀ ńlá lèyí.
Èmi náà mọ̀ bẹ́ẹ̀.
Ǹjẹ́ ó tiẹ̀ ní kankan tẹ́ ẹ dá mọ̀ nínú àwọn ọmọ alágbára yìí?
Mo mọ ojú kan o. Tómilọ́lá. Tómilọ́lá ọmọ ìyá ológi. Mo dójú rẹ̀ mọ̀ láàrin wọn.
Ha! Tómilọ́lá bíríkì tí ó ṣà tí ń kọ́ni lóògùn ìkà lórí igi iyeye.
Sọmọ tó bá wọn.
Mo mọ ẹ̀gbọ́n mi. Ó dáa, ẹ̀gbọ́n mi, ẹ mọ ohun tá a ṣe. Ẹ jẹ́ ń wá Tómilọ́lá lọ, kí n bẹ̀ ẹ́ bó bá ní nǹkan tó fẹ́ gbà, wọ́n wàá sọ fún yín ká fún un.
Ọba ń bẹ̀.
Ẹ jẹ́ ń bá yín bẹ̀ ẹ́.
Tó bá jẹ́ báwọn náà ni náà dáa, bá ń bẹ̀ ẹ́ o. Mo sọ torí ọ̀rọ̀ arábàmbí sú mi. Níjọ́ mo ti fẹ́ ọkọ mi báyìí, agídí náà ni. Kàkà kéwé àgbọn rẹ̀ dẹ̀ líle ló ń le. Dákun bá ń bẹ̀ ọ́.
Ẹ̀gbọ́n mi, ẹ wá mú un lọ́lé, ń wà Tómilọ́lá lọ, àbọ̀ rẹ̀ ń wà fún yín. Ẹ wá mú un lómi.
Ìmọ̀ retí, ìmọ̀ retí o. Ó ṣeun,
ó ṣeun. Ẹ̀gbọ́n mi.
Etí ẹ̀ mẹ́rin. Méjì ni ẹ̀yin ẹlẹgbẹ́ mi.
Wá gbọ́ o, àkúnlẹ̀ bọ́ ti rán àbúrò rẹ̀ àpèsè. Ó ní wá bẹ̀ ọ́, ọ̀ sì gbọ́dọ̀ gbọ́, bẹ́ẹ̀ ni ò gbọ́dọ̀ gbà.
Tẹ́lẹ̀ náà, yín ṣe gbà sí wọn lẹ́nu.
Jẹ́ kó yé wọn pé bá a ṣe fẹ́ ṣe nǹkan wa ni kò lè yí padà.
Kò ní yí padà ẹ̀yin ẹlẹgbẹ́ mi.
Wá gbọ́ o, Ti ń bọ̀ o, kò sì ní pẹ́ débí. Ò gbọ́dọ̀ gbọ́ o, bẹ́ẹ̀ ló sì gbọ́dọ̀ gbà.
Ń bọ̀ wá bí yóò bá mi bẹ̀. Tómilọ́lá, èmi mọ̀ ni. Ṣé o fẹ́ lóòrí mi ni?
Bẹ́ẹ̀ni, mo rí ọ, àpèsè, kí ló bá wá?
Ó dáa, mọ́ bínú. Ṣé o mọ̀ pàgbà tí ò bínú, òun lọmọ rẹ̀ ń pọ̀ jọjọ.
Àgbà tèmi kọ̀rọ̀ wọ̀ sí, bẹ́ẹ̀ ló kọ àbùkù. Má wulẹ̀ fi tó ẹnu rẹ̀ ṣòfò rárá. Sórí tó bá wá, sọ fún ẹ̀gbọ́n rẹ̀ àkúnlẹ̀ pé kó sọ fọ́kọ rẹ̀ kó jáwọ́ mbẹ̀ torí kò sí. Kẹ́ ẹ fi màláìkà bẹ̀ mí, n ò ní gbọ́, n ò ní gbà. Jáwọ́.
Tómilọ́lá, dákun.
Tó o bá ti ń lọ, kó o bá ń sán lẹ́kùn mi.
Lọ́rọ̀ kan ṣá, ó lóun ò ní gbẹ́bẹ́ àbí?
Ó fárígá o, ó ní dandan òun ò ní jáwọ́.
Ṣé ẹ ti délẹ̀? Ṣáyìn náà rí rẹ́dẹ̀rẹ̀dẹ̀ tẹ́ ń fojú mi rí. Lọ́mọ kékeré ọmọ pínísíhun tí ò tí ì rọ eyín ní wọ́n ń sọ fẹ́yìn pé kémi ò jáwọ́ lórí ọmọ baálẹ̀ tí mò ń tọ́jú. Òun ò ṣe wọlé wá. Èmi ṣé ẹ rò pé wọ́n dédé ń pè mí ní arábàmbí ni? Èmi tí mo ṣàwọ alára rí tí mo mú kété bọ̀. Mo ti ṣàwọ ajérò rí mo má fira bọ̀, àfira mo mú bọ̀ bẹ́ẹ̀. Èmi àkàrà jẹ̀ṣà sẹ́nu fùkọ̀fùkọ̀ dóòyàn. Èmi ó jáwọ́. Dúró náà, ńjọ́ tí wọ́n ti mọ̀ mí, wọ́n gbé èèyàn kan wá bí, àbẹ́nìkan bẹ́kún wọ bí rí, kó tún bẹ́kún jáde. Kì í ṣe gbogbo àwọn tí wọ́n ń bẹ́kún wọ ẹ̀dẹ̀ yìí, ẹ̀rín kan wọ́n ń bá jáde. Kémi wá sọ pé n ò ṣe mọ́, ọmọ ni ó dá mi lọ́wọ́ kọ́. Kúrakúta rẹ̀ tó lóhùn ó palẹ̀, ilẹ̀ tèmi ni ó pa kúrakúta. Ẹ sì wá ń jẹnu yangiyangi bíi tí ó mú wèrè, wọn náà wọ́n ń sọ̀rọ̀. Abẹ́mẹ́ni tá ń bá wí. Sọ́rí tó dánwò yìí, tínú bá bí mi, tínú bá bí mi, kò sí tí mo lè ṣe fún ọ. Eléyìí tí ò mọ́ra rẹ̀ yìí, bó ṣe wà yìí, ká lọ́ bá mẹ́yàn tó ń jẹ ni, kò yẹ kó bẹ̀rù ẹnì kankan. N ti ń gbénú rẹ̀ bó ṣe wà yìí, èmi gan ń pẹ́ ni, àmọ́ kò mọ̀. Wá sọra rẹ̀, ọwọ́ ọ̀rẹ́ èso yangan mọ́dì, ọ̀sọ̀ra rẹ̀ dáláwàdà ìdìyẹ. Rádaràda. Mo tẹ̀ ṣe bọ́rọ̀ gidi wọ́n fẹ́ bá mi sọ.
Ṣé orí ṣe bá ọ̀rọ̀ ọmọkùnrin tí mo ń sọ fún ọ, ó ṣojú rẹ báyìí tí ẹ̀mí ń yè kì í gbọ́ kì í gbà ń lórí.
Ẹ ju gbogbo ẹ lọ, sùúrù ni kẹ́ ẹ jẹ́ ká nà sọ̀rọ̀ tí ń bẹ́ ńlẹ̀ yìí o. Ẹ mọ̀ jẹ́ àfìjà ṣe o. Ṣé ẹ mọ̀ pé ó ti lóun ò ní jáwọ́? Ẹ mọ̀ jẹ́ àfìjà ṣe ẹ̀gbọ́n mi. Àbí?
Ara ò fi ìpín kankan bẹ́ẹ̀ afẹ́fẹ́. Gbogbo ẹ̀ ń já mi jẹ àmọ́ bàbá mi bẹ́ẹ̀ ń lé ẹ̀rù gbọ́dọ̀. Ẹ̀rù gbọ́dọ̀. Ìyá bá mi ṣe.
Àrò balẹ̀. Àrò.
Bàbá kí ni o?
Oyèwọlé. Oyèwọlé. Òfé. Ìwọ ni. Arábà mi súnmọ́. Àgbàgbà náà hàn níbẹ̀ fún ọlọ́yẹ. Ó gbogbo kọ̀ọ̀kan ọmọ rẹ̀ bá ń sà. Nígbà bàbá mi Ọ̀rúnmìlà. Bàbá mi fẹ́ náà rẹ̀ dẹ́gbà bá. Ó fẹ́ náà rẹ̀ sọ́gbà ìmọ̀ràn. Ó ní bá gbogbo tó yóò ṣe máa ṣe àbámọ́dá kò ní dá tiẹ̀ kó mọ́ ṣe. Ọyẹ wọlé o. Ọyẹ wọlé o. Agbọ́dọ̀ wọ́nrán. Agbọ̀dọ̀ wọ́nrán. Alájà kan nìkan lè jà. Òmùmù kan lè kàn ó. Ó yá mo bọ̀ bẹ́ẹ̀. Mo bọ̀.
Síbi tí omi sí ìyọnu o.
Ládùúrú gbogbo wàhálà mi. Balẹ̀ ẹlẹ́rọ ti tú. Ẹlẹ́rọ ti tú. Ẹlẹ́rọ ti tú. Oyèwọlé ti kú. Ó ti kú. Ó ti kú. Ọkú ẹ̀. Ọkú ẹ̀. Ẹ ṣàánú mi. Èmi mà kọ́.
Mo ti ń gbọ́rọ̀
Ó lóun máa ń fi èèyàn ṣe ràpadà fúnra rẹ̀ wípé ó fi ń jẹ̀bù. Má jẹ́ kó yí ọ wípé èmi balẹ̀ gbàgìdán, ìdí tó fi pè mí ní balẹ̀ gbàgìdán. Mo lọ́gùn burúkú ní ìlọ́gùn ààrẹ mọ́ ni, ní ìlọ́gùn ààrẹ mọ́ ni. Gbogbo àwọn tó wọ̀ yìí, gbogbo ní ẹni jẹun.
Àwọn ọkọ ìlú, mo kí yín o. Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ yìí, kì í ṣe pé ó dùn mímí náà nù. Èmi mọ̀ tẹ́lẹ̀ pé ọmọ yín kú. Gbà tó di aago 1 òru, mo kàn gbọ́ kókókó táànù ló bá dùn ọmọ yín. Ló bá ní olúwawo òun ti papòdà, òun ti jáde láyé mọ́lẹ̀. Káàsà, ta ló pa ọ́? Kò sẹ́ni tó pa, kò sẹ́ni tó pa fún mi. Bàtí màá lajú báyìí mọ́ àlámúlá o, alámi sì máa ń ṣe. Ẹ dákun ọkọ lu, ìfẹ́ jẹ́ ẹ bínú jù, mo fẹ́ jẹ́ ẹ̀sìn mẹ́dọ̀. Ó yẹ yín, ẹ dákun. Bàbá ní tó yẹ kéjò ṣe gòtò.
Kára ó lé o.
Kára ó lé, olúwa mi.
Ẹ wo ẹ̀yin ọmọ bóòlì arábàbí kọ́ ṣe ẹ ti ṣe bọ́ṣẹ ṣe ṣe jù.
Bẹ́ẹ̀ ni, a ti ṣe bọ́sẹ̀ ṣe ṣojú.
Ìyàwó àtọmọ rẹ̀ kọ́.
Olúwa mi, àṣẹ inú yín la dúró dè pé kí ni ká ṣe fún wọn.
Irú àṣẹ rádaràda wo lẹ wá bí mi o? Wo ẹ mú ìyàwó àtọmọ rẹ̀, ẹ dẹ̀pọ̀ sí wọn lára, ẹ sún wọn náà.
Ọkọ lu láìsẹ̀ ẹran ọ̀yà tọ́sùn wọn ná láyé táwa yìí nísìn, àwọn èèyàn kò ń sun ẹran ọ̀yà mọ́, wọ́n máa ń bọ̀ wọ́n jẹ ní o. Ká tó wá sọ̀rọ̀ odidi èèyàn pé kó lọ sun wọn ná. Ọkọ lu, bàbá ní tẹ́jọ́ bá ṣe gòtò láṣẹ sún á sùn lé mọ́ o. Ó yẹ yín ọkọ lu, ẹ mọ̀ sí bẹ́ẹ̀ o. Tẹ bá ní kó lọ sun àwọn ìṣẹ̀bọ́mọ kan wọ́n pa. Nígbà tẹ ní kó lọ pààyàn bí ọgún nìsín, àwọn olóbẹ́ sun, àwọn olóbẹ́ sin àwọn táwọn bá dàgbà tán.
Àwo, ṣọ́rọ̀ lẹ́ ń sọ lẹ́nu yìí. Ẹ̀yin náà ẹ fi iná ju ara yín wò kẹ́ wá wo bó ṣe ń rí lára. Ọmọ kan ṣoṣo tí baálẹ̀ bí ní arábàbí padà nù. Ẹ wá ní pé kó má ṣe kankan. Ṣé rí ẹjọ́ tí baálẹ̀ dá? Ó kéré gan. Tó bá jẹ́ mi ni, ó yẹ kó mú iná yẹn láti ilé kìíní títí dé ilé kẹjọ kó pa gbogbo àdúgbò wọn run ni. Kí lẹ sọ yìí?
Olórí, ẹ ní sùúrù.
Ọmọ tí mò ń wò lójú, tí mò ń wò lójú bí ọmọ mi, wọ́n pàdánù bẹ́ẹ̀, ẹni kan ṣe kinní kan.
Ẹ ní sùúrù. Báyé bá fọ́ jígí yín, ẹ ní sùúrù ni.
Kí ní sùúrù.
Ẹ ṣe rí.
Ẹ dúró, ẹ ní kí ní sùúrù. Ó dà, ṣèbẹ́yìn náà bí ọmọ. Ẹ tó bá wá jọ ọmọ yín náà padà nù, kí lẹ máa ṣe?
Àwọn pọ̀ bá wọn pa balẹ̀. Gbogbo àwọn òjòyè tó bá bá mẹ́, gbogbo wọn pa. Ṣé ẹ rí torí pé wà kéré, bàbá sì dàgbà. Ó yẹ yín, ẹ àbíamọ ni, ẹ mọ sọ̀rọ̀ báwọn.
Àbíamọ ni mí.
Ṣé ẹ rí tèmi ṣe ń sọ̀rọ̀, ó yẹ kí ẹ náà sọ̀rọ̀ bí àbíamọ, kò yẹ kí ẹ sọ̀rọ̀ bí àbíagbà. Ẹ sẹ́yìn èsì àbíamọ ni.
Bẹ́ẹ̀ni wọn lọ. Àmọ̀ràn ẹ dá o, àmọ́ ọ̀rọ̀ òkú ló wà bẹ́ẹ̀. Jẹ́ kí kan yẹ ọ̀run tágbọ̀n máa sùn lọ́lọ́mọ náà sùn. Ẹ kọ́ lọ pàdé ara wọn lọ́hùn. Wo ṣé ń gbọ́ ọmọ tí mo sọ? Ẹ mú àkọ́bí rẹ̀ àti ètò tẹ̀lé, ẹ dáná sun. Ẹ wá sọ fún ìyàwó àti àpèsè tó jábúrò ìyàwó, gbogbo àwọn mọ́tò, gbogbo òdílé rẹ̀, ẹ kó wọn lọ sẹ́yìn odi, ẹ jẹ́ kó yé wọn. Mi fẹ́ rí wọn ní ìlú yìí mọ́. Inú ìlú ìdè wọ̀ fún wọn. Wọ́n bá wọnú ìlú yìí, wọ́n fi ìlú yìí bàjẹ́.
Ẹ ò kára olè bá ṣe ń bọ̀ báyìí nínú àkọ́bí ẹ̀ ti fẹsẹ̀ fẹ́, kò síbi táwa dé o, àárí o.
Ẹ mú ìtó tẹ̀lé àti tó tún tẹ̀lé, ẹ máa méjì ẹ sùn.
Adétọ̀hún.
Kí ni a?
Kí ni a? Wo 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 tó bá yẹ kó mú wọn náà kó lọ sún ẹ náà. Má sọ kankan lórí ọ̀rọ̀.
Èmi wá sọ̀rọ̀ mọ́. Ìyá wa, Ẹ̀gúsí tí mo jẹ lọ́dọ̀ yìí.
bàbá wa.
Ẹ̀yin náà ṣe bí ọkùnrin oje. Ẹ ǹlẹ́, ẹ ǹlẹ́, wó. Ẹ ǹlẹ́, ẹ ǹlẹ́.
Àkúnlẹ̀ bọ́. Ayé mi o, ayé mi o, ó sì kìlọ̀ fún mi tó olóore tí mo ṣe yìí, olóore yìí pọ̀, olóore yìí pọ̀. Ládùúrò oore tí mo ṣe gbogbo ìlú Bàgídán tí baálé ò tiẹ̀ tó ká mi lára, àwọn aráàlú tí mo ṣoore fún jùlọ ni wọ́n wá fọwọ́ sí pé kẹ́mi òkú olúlu.
Ẹ wọ, ẹ wọ.
Èmi wọ́n ṣe fún yín gan, kí wọ́n ṣe. Ẹ jẹ́ gbọ́.
Ó Lóògùn ni wọ́n nà ní nǹkan níjẹ, wọ́n ní kó náà sì ṣàlàyé ń ta lò.
Àbó tí mo fẹ́ sọ fún yèrè, àwọn aráàlú Bàgídán wọ́n tún pa mí lọ́mọ méjì, ó pa mí lọ́mọ méjì.
Kí ló ṣe?
Ayé mi o.
Àpòrò wo ni a lọ mú?
Mo ń bọ̀, mo ń bọ̀.
Ẹ ti dẹ́rù bà wá o.
Ẹ má ṣàlàyé mọ́.
Àkúnlẹ̀bọ̀, ẹ wo ló Bàgídán dáadáa. Mo fẹ́ kí gbogbo ẹ̀yẹn bí mi yìí pátápátá. Mo fẹ́ kẹ́ ẹ sóore mọ́. Oore ò ní èrè kan nù o. Oore ni mo ṣe láyé mi fi dà báyìí. Ẹ tẹra mọ́ kà. Èmi ò tètè mọ̀ pé kà ló pé ìkà ló yẹ. Yẹ.
Nǹkan ò ní ṣe yín, nǹkan ò ní ṣe yín, àjọ mọ̀ ṣe náà ni.
Tí mo fẹ́ kó ṣe nígbà tó o bá wá rú àwọn ọmọ yìí lágbára, torí òórùn wọn lágbára, bí wọ́n bá dá lágbára tán, ẹ wà padà wọ̀lú Bàgídán padà.
Tẹ́ ẹ fẹ́
Ọmọdé ibẹ̀ ẹ pa wọ́n, àwọn àgbà ibẹ̀ ẹ pa wọ́n.
Wo wo wo, ìwọ náà ló ro nǹkan rẹ lágbára, àwọn ọmọ rẹ tó kù ìwọ náà ló ro wọn lágbára. Kí lèmi mọ̀? Ebi ń tọ́ ọkọ mi lèmi náà mọ̀.
Inú ń dùn mí, inú Inú mi.
Inú ni. Inú mi. Kí ni a lò? Kí ni a lò?
Kò dá o, Kò dá o, pẹ̀lú gbogbo tí mo
Ewé wo ni a já?
Bá mi, ẹ jókòó.
Ewé wo ni a já?
Ẹ jókòó bá.
Ẹ̀wọ̀, ẹ̀rù tí ń bẹ̀ mí o.
Ẹ má jẹ́ jókòó.
Ẹ̀rù tí ń bẹ̀ mí o.
Ẹ má jẹ́ jókòó. Ẹ má jẹ́ jókòó. Kí ni mo ṣe? Kí ni mo ṣe? Kí ni mo ṣe?
Sọ̀kò sọ́jà ó máa bá ara lé ẹni.
Kí ni mo ṣe? Bọ́mọdé bá sáré wá.
Bàbá ní bẹ́jọ́ bá ṣe kù tó láṣẹ máa dáná yá,
Àgbàlagbà náà bá wà bónílé wá bá lè jò wá gbogbo àwọn owó tètè mọ̀.
Bógún bá jẹ lọ,
Ipò rẹ̀ ní wọ́n.
kẹ́ ẹ rántí o.
Ó ti pọ̀ jù, ẹ̀jẹ̀ kúrò ní àyè.
Ọjọ́ mélòó la ò lò láyé?
Okùn akíkanjú mo fi ń wí nǹkan bẹ́ lára mi.
Àní tá lò lò
Èrè ló pé
Ẹ jẹ́ jókòó.
Ṣé ó jókòó ni?
Ẹ jẹ́ jókòó.
Ọjọ́ mélòó la lò láyé tí a ó fi máa ṣe bí? Ẹni tó ṣe rere kan gbàdúrà kò tí ì gbà abẹ́ orí. Ọjọ́ mélòó la lò láyé tí ẹ̀dá ó fi máa ṣe bí? Elédùmarè tó rán wa kò rán wa ká wá para wa lẹ́kùn. Ọjọ́ mélòó la lò láyé tí ẹ̀dá ó fi máa ṣe bí? Bàbá ní pé kò ní tán níbẹ̀, ìgbà wo la ó tún jà mí? Ọjọ́ mélòó la lò láyé tí ẹ̀dá ó fi máa ṣe bí?
Ó dẹ́rù nǹkan báyìí o.
Sọ ti wá rí ìdí tó fi ṣe pàtàkì wípé ká dá àwọn bàbá rẹ méjèèjì padà sáyé kí wọ́n wá gbẹ̀san lára àwọn tí wọ́n ṣe á níbi. Èṣùjìmí, ó ṣe pàtàkì o, àwọn bàbá rẹ wọ́n gbọ́dọ̀ padà wáyé.
Kódà kò tán síbẹ̀. Ṣé orí mi tó ń wò yìí, àwọn ọmọ méjèèjì tí mo bí, wọ́n lẹ̀ wọ́n lóko páńlù Bàgìdán, wọ́n pé wọn ò ti lè re jáde. Bẹ́ẹ̀ ni.
Èṣùjìmí, iṣẹ́ ló délẹ̀ yìí ọmọ aláti ṣe. Ìtàn tá a sọ kalẹ̀, ìwọ náà gbèrò. Sọ rí pé ó yẹ àgbẹ̀san àbí ò yẹ?
Ohun tó bá ti yá kò ń pẹ́ mọ́, ìyá àgbà, ẹ já lọ jí àwọn bàbá mi méjèèjì.
Ká tó wá lè jí wọn, ètùtù ńlá gbà láṣẹ. Aláboyún 10, ẹ̀jẹ̀ wọn ńlá fi ṣètùtù ká tó lè rí àwọn bàbá rẹ méjèèjì jí. Àmọ́ kó tó di pé a wàá ṣètùtù ọ̀hún gan-an, mo fi á lówó. Mo fẹ́ kán máa fojú ẹni ire, ẹni iyì, ẹni ẹ̀yẹ wá, kí wọ́n má fojú oníṣẹ́ olóṣì wá mọ́. Owó ń ṣe pàtàkì.
Ìyẹn ò burú, ṣùgbọ́n báwo la sì wá lówó, ìyá mi?
Ọ̀kàrẹ̀, ibi tíṣẹ́ ti wá kàn ọ́ nù. O lè lọ́mọjà.
Ọ̀gára ọlọ́ṣà.
Iyo, ìgárá ọlọ́ṣà gidi ń lọ ṣe.
Ṣùgbọ́n o, ṣé èmi nìkan ní ó máa jalè ni?
O ò lè dá, ò lè já. Iṣẹ́ ń pọ̀ jù wọ́ nìkan lọ. Ń tọ́ wá ṣe ni pé Ọ bọ́ àárín ìlú, ọ wàá wá àwọn ẹlẹgbẹ́ rẹ bíi méje, àwọn ẹlẹgbẹ́ rẹ tẹnu ìyá àti bàbá ọ̀ká tójú ń kàn án láti lówó, tí wọn ò ní tẹ́lọ́rùn, tí wọ́n fẹ́ ṣètùtù ọlà, tí wọ́n ṣàfẹ́ lówó tipátìkúùkù. Irú wọn méje ńlọ wà kúnra rẹ lẹ́ẹ̀bà pé mẹ́jọ, lẹ́ẹ̀ wàá bẹ̀rẹ̀ iṣẹ́ ọ̀gárá ọlọ́jà, ẹ mọ jalè ọ̀hún gan. Wá wo oko kan lọ́ọ́ fi pẹyẹ méjì o. Bí ọba ti ń jalè, bẹ́ẹ̀ náà lọ́ọ́ mọ wá ẹ̀jẹ̀ aláboyún, ẹ̀jẹ̀ aláboyún 10 nílùú 10. Ẹ̀hẹ́n yo, ńgbọ̀ ọba ti wá rí yun làbà ṣètùtù, làwọn bàbá rẹ̀ ó bá jí àpadà sáyé, la sì tún ti lówó ní gẹ́gẹ́ bá ṣe gẹ́gẹ́.
Dákun, ta là ń dúró dènà?
Ẹni tí ó sọ wá di ọlọ́lá ọlọ́ọ̀la nínú ìwádìí mi gan, ọmọ ìṣúṣù mi ni.
Ọmọ ìṣúṣù mi èwo?
Òṣùṣù mi kan náà.
Ọmọ ìṣúṣù mi, ọmọ ọjọ́ ọlọ́bí ṣó ti wéyìn ni, ṣó ti dàgbà ni?
Ìyàlẹ́nu ńlá ni o, kàn sáà ń sáré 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 sáré.
Ògùn tí bàbá yẹn fún wa lọ́jọ́ kìíní àná, a dàgbà sí, a kéré sí, bí ìgbà pé ayé wa kàn dojú rí, a kò dáradára ni, a nílọ síwájú, àní kankan tó wá ní kí wọ́n bá ṣe. Èmi ò ní kankan rí bá bàbá yẹn ṣe mọ́, kò tiẹ̀ sọ tó fẹ́ bá mi sọ.
Ṣebí bàbá Ọmọ yìí ò mọ̀gún pé lẹ́fọ̀ọ́. Má kanjú.
Ẹ káalẹ́ o.
Ẹ pẹ̀lẹ́.
Káalẹ́ o.
Ìyàlẹ́nu lọ̀rọ̀ mi ò máa jẹ́ sí yín. Ó yà yín lẹ́nu pé gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ ni mo gbọ́. Ẹ má jò yín. Ṣé ẹ rí ọ̀rọ̀ tí mo fẹ́ bá yín sọ lálẹ́, ọ̀rọ̀ tí ó sọ yín dolówó, tí ó sọ yín dọlọ́lá àtàlágbára bíi tèmi. Àbẹ́ẹ̀fẹ́ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ tẹ́ fẹ́ bẹ́ẹ̀ náà, àṣẹ náà mo fi bá yín sọ̀rọ̀. Ẹ gbọ́ àbẹ́ ẹ̀ gbọ́.
A ti ṣetán.
A ti ṣetán.
Ẹ yẹ nìṣó.
Ṣe báyìí.
Bẹ́ẹ̀.
Abe, mo mọ̀ pé nísìnyí tó ti gbé mi àti ìyàwó mi jókòó nísìnyí, mo mọ̀ gbọ́n tó ń dá o. Babe, bọ̀bọ́ yìí fẹ́ scope ẹ̀ kó lè bá gbówó lọ́wọ́ mi fún ni o. Abe.
No, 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 ẹ̀gbọ́n mi, kò dẹ̀ wá rí bẹ́ẹ̀ o.
Báwo ló ṣe rí?
Ìdí tí mo fi pè yín ni pé mo fẹ́ kẹ́ bá mi dúpẹ́ lọ́wọ́ ìyàwó yín ni, torí wọ́n really try fún mi gan. Torí àmọ́ àwọn kan tó ti ṣe fún mi tó yẹ pé even gan ẹ ò ní sí ńbẹ̀. So mo dẹ̀ mọ̀ pé wọn ò ní fẹ́ sọ fún yín. So mo wá ní kẹ́ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn, try fún mi gan. Àwọn ìgbà míì gan máa pè yín, máa ní mo fẹ́ pè yín. So wọ́n máa nílò kí n má worry pé kí n má pè yín, wọ́n máa ṣe àwọn nǹkan tó yẹ kẹ́ ṣe fún mi, wọ́n máa ṣe fún mi. So mo wá ní kẹ́ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn, really try fún mi gan.
Babe, sọ fún mi pé ó ń parọ́ mọ́ ẹ. Babe, you're doing all this. Oh, ó dábẹ́ mọ́tò mi o, kòkòrò jóbi-jóbi lábẹ́ máa gba ọgbọ́n tán lọ́wọ́ ẹ o. Eléyìí ò mọ̀yàn broke, kò mọ̀yàn lówó lọ́wọ́ o.
Babe, kò ní mí lára. Wọn ò dẹ̀ yọ mí lẹ́nu, kò dẹ̀ tún kankan lára mi. Ẹ̀hẹ́n, tí n bá ṣe fún wọn, ìwọ náà ló ṣe. Tó bá ṣe fún wọn, èmi náà ni mo ṣe. Mi ò feel ẹ̀, mi ì ní ṣe anything. Àbí tí wọ́n bá béèrè nǹkan lọ́wọ́ mi, tó bá gbọ́ pé wọ́n jalè níta àbí wọ́n ní wọ́n jí nǹkan, ṣé inú ẹ̀ máa dùn?
No, no, inú mi ò lè dùn. Thank you so much. I love you so much. Thank you. O ṣe gbogbo gbà mí. Ẹ ọ̀ya àti gbọ́, kí ló tún kù? Ẹ máa lọ, ẹ máa lọ nílé náà. Babe, what can I do without you? Tó bá sọ pé èèyàn ò ṣì ìfẹ́, tó bá ní èèyàn ò ṣì rìn, èmi gangan ló ń bá wí. I've never for once regret that I married you. Thank you. O ti ń ṣe jù, ọmọ ìlú tó wà sọ mí ẹ̀sìn yìí. You're doing too much for me, babe. I really appreciate you.
No, I'm not doing too much. Actually, you're welcome. Thank you for appreciating me.
You're welcome.
But you two coming to my life, you did a lot of things. It changed me. You changed my perspective about life, and I am grateful for that as well. Oh, mommy. Èmi. Oh, mommy. Bó ṣe wà yìí, màá ti máa lo àwọn ohun yẹn mọ̀ ohun tọ́gì, ọ̀gá dé.
Ọ̀gá dé, bro.
Bó ṣe wà yìí, máa sọ pé bro, àlàyé fèmílẹ̀. Ah, but thank God, thank
And thank you so much for also understanding. Àjọ máa lọ́ra pẹ́pẹ́pẹ́. Ikú ò tiẹ̀ níyà wá.
We are still very young.
Young.
A jẹ́ máa enjoy ara wa.
Thank you so much.
You're welcome.
Ẹ má fìtìjú kárùn. Àwa House of Fire International Foundation la wà ń bí tí Adébọ́lá and Adébọ́lá dá sílẹ̀. Ẹ ìwọ tí o lówó sùn láti rán ọmọ tí ọmọ ẹ síta,
Ká fún ní scholarship ọ̀fẹ́. Ìwọ tó ní arọ́nlé tí síta ká bẹ́ẹ̀ tọ́jú ẹ̀. Wá bí báyìí. Àwa ní Heart of Sapphire International Foundation. Ṣé tó bá tiẹ̀ ga tó wa, ó lè jù wá lọ́jọ́ orí? Ṣé o lè ka kínní ìgàn tó wà ń bí báyìí?
Ṣé nǹkan tó fẹ́ fi lé ọmọ lọ́wọ́ lélẹ̀?
Ṣé bó ṣe fẹ́ lo 20 ẹ̀ lélẹ̀?
Wò ó, ṣé bóyá fẹ́ máa bá yí ní gbogbo àdúgbò yìí ni? Ṣé ìwé ló fẹ́ kà? Wá sí Heart of Sapphire ká ràn ẹ́ lọ́wọ́.
Àbí ṣẹṣẹ́ ló wẹ̀ láti kọ́ ni? Ká àwọn parent ẹ̀ ń kọ́ ibo làwọn òbí ẹ̀ wà.
Bóyá kò lóbìí, tó bá lóbìí gan, a máa ràn ẹ́ lọ́wọ́.
Àwa máa gbà ẹ́ tọwọ́ tẹsẹ̀.
Ṣé orí yóò burú?
Ọmọ so.
Ṣé ẹ̀yà wèrè? Ojú inú yín fọ́, ṣé tìta yín ò ríran?
Ó tẹ a máa ju ẹ lọ lójú orí.
Kò fẹ́ràn lọ́wọ́.
A ní làákàyè ju ẹ lọ o.
Ara ó mo lè fi wọ́n dá o.
Ó tó, má ṣe bẹ́ẹ̀, ẹ̀jẹ̀ wa ni wọ́n, ènìyàn gidi ni wọ́n, aláàánú ni wọ́n, ọmọ rẹ̀ ni wọ́n.
Orí á kó ẹyọ.
Orí ò lè kó yọ.
Bó ṣe máa bá kú nìyẹn.
Ní tó ṣe yóò dá o, ara tí ì bá fi yín dá, ẹ bá jọ́ lọ́hùn pé.
Afẹ́fẹ́ máa gbé ìtọ̀sẹ̀ wọn bọ̀.
Báwo la ṣe dé báyìí?
Kò yé mi o.
Kò lè yé yín, kò sì lè yé yín. Ta ni yín?
Àwa ni Heart of Sapphire International Foundation. Àwọn ọ̀gá wa ni, orúkọ àwọn ọ̀gá wa ni Adébọ́lá Adébọ́lá Ògúnúsì. Head office wa wà ní Amẹ́ríkà, a tún ní kan náà ní Nàìjíríà. A máa ń ṣoore fún àwọn èèyàn kiri. A máa ń ṣoore ní òkè òkun, a dẹ̀ máa ń ṣoore ní Nàìjíríà. A máa ń ran àwọn opó lọ́wọ́.
A máa ń ran àwọn arúgbó lọ́wọ́.
Àwọn owó school àwọn ọmọ tí àwọn òbí wọn bá lè san, a máa ń help wọn. A máa ń fún àwọn ọmọ school ní scholarship.
Kódà aṣọ, báàgì, a máa ń bá wọn ra àwọn tí wọn ò ní agbára, à ń ràn wọ́n lọ́wọ́. Kódà ìwòyí last week a sì fún àwọn èèyàn bíi 10,000 la ní kán ra nǹkan 10,000 èèyàn kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ ni àwọn tó ní àti àwọn tí wọn ò ní, àwọn tó kùn díẹ̀ káàtó kún fún, gbogbo wọn la máa ń ṣoore fún mà.
So nǹkan tó gbé wa dé inú ìlú iná nìyẹn.
Gbogbo ṣoore ṣoore kó múra sí i. Tí kì í bá ṣe pé oore tí ẹ̀ ń ṣe, ibi tí ẹ ti ń bọ̀, wọ́n á ti pa yín dànù. Bó bá jẹ́ pé bí ẹ̀yin ṣe ń ṣe yìí ni àwọn ìjọba wa ṣe ń ṣe, ara àbá dé mẹ̀kúnnù, iléeṣẹ́ yín ò wá ní jóná o.
Àmín.
Kẹ́ ẹ máa wá sílùú yìí lóòrèkóòrè tó ní báyìí ni adìyẹ ń toko ìmọ̀ bọ̀. Kẹ́ ẹ máa wá sílùú yìí dáadáa o, nǹkan kan ò ní ṣe yín láṣẹ Èdùà.
Àmín, ẹ ṣé màmá.
Ẹ̀yin o, látòní lọ, òòṣàlékè lọ́mọ jẹ́. Òòṣàgbèmí, sọ̀n fọkàn bá ń lọ pé mo wí pé gbogbo àwọn tó kó jọ yìí, wọ́n mọ̀ fi òòṣà fún ọkọ wọn. Orúkọ tá a sọ wọ́n lónìí ni wọ́n mọ̀ jẹ́. Àti wípé gẹ́gẹ́ bí mo ti wí pé ìpele méje là ń lọ lórí ètò yìí. Ìpele kẹfà la wà yìí o, ó kù ìpele keje ní àṣekágbá. Bàbá sì ṣèyún tán, ẹ mọ̀ lọ rí, bẹ́ẹ̀ lẹ́ mọ̀ bọ̀ rí. Torí ìkọ́ ìkọ́ bálá, bẹ́ẹ̀ nìkọ́ ìkejò, àyúnlọ àyúnbọ̀ báyìí ńlọ́wọ́ yẹnu. Kí ló kọ tiẹ̀?
Ẹ̀gbọ́n mi, àwíṣẹ àfọ̀gbóhùn, sísà jẹ́, àìsà jẹ́.
Àṣẹ ọ̀kàrẹ̀ ọmọ àgbà.
Àkúnlẹ̀bọ, mo mọ̀rọ̀ rẹ, mo sì mọ̀ wípé bí ò bá nídìí, obìnrin yìí jẹ́ kúmólú.
Ó ṣe wọ̀.
Mo fẹ́ mọ ìdí tó o fi parúkọ Èṣùjìmí pa.
Àbúrò mi, ọ̀kàrẹ̀, gẹ́gẹ́ bó ti wí, ó nídìí pàtàkì tó jẹ́ ń parúkọ rẹ̀ dà.
Àtòun àtàwọn ẹlẹgbẹ́ rẹ̀ tí wọ́n jọ ń ṣiṣẹ́. Ó rí, wọ́n ti dánmọ́ òòṣà. Wọ́n ti dòòṣà. Gbogbo orúkọ tí wọ́n ń jẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, orúkọ ayé ni. Àmọ́ ní ìsìn, ọmọ òòṣà ni wọ́n.
Ọmọ òòṣà.
Òòṣà ló pa á láṣẹ kí wọ́n mọ jórúkọ òun. Ó yí ọ.
Ó yé mi wá
jù bá wọn.
Wọ́n ti dánmọ́ òòṣà.
Wọ́n ti dánmọ́ òòṣà o.
Bí bọ̀bọ́ yìí sọ pé òun ṣe mọ́tò yìí, kí ló wá ṣe mo fẹ́ tẹ̀ ẹ́? Ooo, kí ọ̀dà dúró ló ń gbèsè wo lọmọ yìí báyìí? Ẹ́ ẹ́ ọ̀dà dúró ló gbèsè wo lélẹ́ báyìí nítorí Ọlọ́run? Ẹ́ ṣe bó sọ pé òun tún mọ́tò yìí ṣe fún mi ni? Ẹ́ kí mo fẹ́ ṣe sí mọ́tò yìí báyìí? Kí mo mọ̀ tí mo fẹ́ tẹ̀ ń bẹ̀? Ẹ́ ó ṣàfẹ́ dá mi dúró ṣá. Hello, Rafiu. Ṣe bó sọ pé ó check mọ́tò yìí láàárọ̀ yìí? Ó ṣọ̀pọ̀ service mọ́tò yìí torí ó dákú sójú ọ̀nà ni. Mo ní láti gbé owó yẹn fáwọn tó ní owó yẹn, ó ṣàmọ̀ bí ìlú wa ṣe rí.
Jákòóso kan ni wá, àwa la ń kóra láìgbọràn jóògùn láyà. Ṣẹlẹ́gbẹ̀rẹ́. Má ṣe bí ọmọdé. Ó ti lọ bẹ́ẹ̀.
Ṣèbó làá gbà.
Àjẹsẹ̀.
Ẹ̀yin ọmọ. Ṣẹ́bi ẹni rí. Ṣẹ́bi ẹni rí.
Ṣẹ́bi ẹni rí.
Òòṣà méjì òwúrọ̀ aláǹgbá.
Kò ṣe fi wé tọ́ni. Jákòóso kan ni wá, àwa là ń fọlá láìgbọràn jóògùn láyà. Ṣẹlẹ́gbẹ̀rẹ́.
Má ṣe bí ọmọdé.
Gbé mi débi ọmọ mi.
Padà! Má sálọ, fẹ́ràn lọ́wọ́ rẹ̀. Àbí bẹ́ẹ̀ kọ́? Ó délẹ̀ kejì. Ẹ gbé tẹ̀lé mi.
Níjà tẹ́bí bá pọ̀nà kò rí má takò mí o. Ikọ́ ikọ́ bala máa lọ rẹ̀ máa bọ̀ rẹ̀.
Òòṣàgbèmí.
Ó ìyá mi.
Ó kárí ọkọ mi. Bẹ́ẹ̀ lọmọ akin ṣe. Ayò, àsìkò tí a tó báyìí ká lọ rè jí àwọn bàbá rẹ méjèèjì. Èyí tí wọ́n sùn tó, wọ́n ti pẹ́ lábẹ́ ilẹ̀ kí wọ́n mọ̀ bọ̀ lórí èèpẹ̀.
Burú, ohun tó bá ti yá kò ń pẹ́ mọ́.
Bẹ́ẹ̀ni, ọ̀kàrẹ̀, ọ̀kàrẹ̀.
Ìbà ooo ìbà. Ìbà ooo ìbà. Ìbà ooo ìbà. Ìbà ẹ̀yin ajígorí igi kọ́fá. Ọ̀tún agbálà. Ajíwo yindiyindi dẹ. Kòkòrà ń lòun àparò. Mo ṣèbà ẹ̀yin àgbà. Ẹ̀yin tẹ́ ẹ kọ́kọ́ rufá nígbà ìwáṣẹ̀. Ẹ dákun o, torí pátákó àti èsúsú mi ni mo ṣe pè yín. Mo fẹ́ pe àwọn ọmọ mi méjèèjì.
Mo sì fẹ́ kí wọ́n dá mi lóhùn láàyè. Pátákó èsúsù mi, ẹ jẹ́ mi níhò.
Adé tẹkúntẹ̀jẹ̀ lọmọ tuntun ni wọ́n sí ayé oníbìlẹ̀ ẹ̀dá ni wọ́n ti ń tẹ̀parí nílé ìdájọ́ pẹ̀lú bẹ́ẹ̀ni.
Káàbọ̀, ẹ kú rìn.
Bàbá náà ni mo gbé Ọlọ́run.
Ìwádìí jẹ́ ká máa lọ sí
Ibo ni máa tẹ̀ kọ́? Adédàmọ́lá.
Jẹ́ ká máa lọ sí hospital sílẹ̀.
Hospital bò. Ṣòtí owó ni? Ó tó dẹ̀ sọ fún wa pé ká bá ró ká má tẹnu ọ̀nà hospital o, pé àwọn ò ní dá wa lóhùn. Ó wá ní ká máa lọ sí hospital. Kí la fẹ́ kó lọ?
What are you supposed to do? Kí lè fẹ́ ti jẹ náà? At this point, mo kábàámọ̀ pé mi mo bí Ládé.
Ọkọ mi, it's okay, it's fine, but we need money.
This is Sergeant Batiko from Eleyele Police Division. Mo fẹ́ kí ẹ mọ̀ wípé gbogbo around pátápátá làwọn ọlọ́pàá ti surround. I will advise you to surrender yourself now. Or else we find ourselves in and bring you down.
Mommy, when is Daddy going to pay my school fees?
Ládé. Ládé.
Kí ló ṣẹlẹ̀?
It's lost so much blood.
Take as many pints of blood as possible. All that really matters right now is my child to be okay. Am I correct?
Èwo lè eré sísá náà gbà ẹ gbà mí.
What happened?
Pẹ̀lú what is it? Ah, mo dáhùn.
Ok o, mo ti gbẹ́ ṣáà ní sọ, ẹ jẹ́ kí n bá yín ṣílẹ̀kùn.
Juliet, are you fine?
Mi ò wá bí láti wá ṣe ń jàmbá. Just if you cooperate with me. Am I clear?
Surrender yourself now. When we find ourselves in, you won't like it.
Ẹ wo, èmi náà gbọ́mọ wá síbi. Àjọ ọmọ náà ló gbé mi náà débi. So, bẹ́ẹ̀ni.
Òòṣà dàbí òun o.
Ìbálé ìbálé la fi mọ obìnrin tó dákun.
Kọ́láwọ̀lù, dákun, kí ni mo gbọ́ tó sọ́nsìn?
Ọkọ̀ wa lọmọ.
Kí wọ́n lọ mọ ilé rẹ̀, ó fẹ́ fi iṣu rẹ̀ jẹ́ epo mi àbí? Ó fẹ́ dá mi lábẹ́ lu.
Téèyàn bá máa sọ baálé nù, àdùn ibẹ̀ ó pọ̀ jù nira ẹ lọ.
Tí n bá wá ṣèwádìí, tí wọ́n bá jẹ̀bi ikú ni o.
Ọlọ́run ló mọ ohun tí ọmọkùnrin yìí ṣe tó fi ń lè mú báyìí. Dájúdájú, ó ti fọwọ́ padà baálẹ̀ lójú.
Onílò dídá tú.
Ẹni bá ṣeun tẹ́nìkan ò ṣe rí, ó di dandan kójú ẹ̀ rí nǹkan tẹ́nìkan ò rí rí.
Ó possible kò jẹ́ pé ọkọ first child tó máa jẹ́ mi ló máa padà jẹ́ baálẹ̀.
Ẹ̀yin àgbà náà lẹ pé ìwèrè gbáya rẹ létí ọ̀pọ̀jọ́ kúrò tí pé ó pé ìwọ ló yẹ o.
Káyọ̀ tẹ̀gàn kú, obìnrin rẹ̀ wà á pọ̀ jù ọjọ́. Bó lẹ ṣe sọ̀rọ̀ báyìí, ṣé ẹ mọ̀ pé èmi àwẹ̀lé mo rẹwà, òbí mi náà sì tún rẹwà?
Sọ mọ̀ pé inú mi ò dùn sí àwọn ayàwòrán tó wọnú ìlú wa wáyé. Ńṣe ni gbogbo àwọn omidan ìlú wa ló ń ṣe fòtòfòtò tó ń tẹ̀lé wọn kiri tó ń wọlé wọn.
Ìbọn tẹ́ ẹ fẹ́ yìn ò lè lù ú. Ẹ lè yìnbọn mọ́ mi kó wọlé, èmi lẹ́ ń dojú ìbọn kan.
And these people are bunch of illiterates. Imagine that old woman come on ní ẹ kámẹ́rà ìbọn mo fẹ́ shoot àwọn fẹ́ yàn wọ́n pa. What's that about?
Ẹ mọ iyín lábúlé wa. Akọ̀wé jọ̀nà. Ọ̀rẹ́ yín kiri sófà nǹkan.
Tó rọ́mọ àwẹ̀ léhùn ìkọ̀lẹ́kọ̀ọ́ tí ó mọ̀ pé ojú kòkòrò òun ló bò òun jà.
Kí láwọn ìlera ń gba ìgànná?
Àwẹ̀lé o, yìí fi akọ yìí fi pa mí jẹ. Mo kú ọ.
Ẹ kíre ha òkú làwọn eléyìí.
Lórí tàbí tá a dé yìí, dákun, kí lọ́nà àbáyọ? Ǹjẹ́ a lè rí àwọn omidan nínú ìlú wa yìí tí ìbàlẹ̀ ṣì ń bẹ lára wọn?
Kí ló wá dé, kí ló lè tó ìyá mi?
Sórí òfin ìlú wa yìí, obìnrin ò gbọdọ̀ fara sílẹ̀ débi tí ọkùnrin kan á wá déédéé jábàálẹ̀ ẹ̀.
Ṣé ẹ gbọ́, èyí tó bá ti ya lábẹ́nu yín kó tètè sọ̀rọ̀ o, bí tẹ̀yìn ọmọ mi kọ́ o.
Òòṣà yóò gbẹ̀jà àwọn ọmọ rẹ o.
Ó mọ̀ àwọn ará Èkó atọ́ni ni wọ́n ń fún tí ó dáa fi gbóhun tó dáa lọ́wọ́ ẹni.
Láti bo ilẹ̀ fẹ́. Níwọ̀n ìgbà tẹ́mi Kọ́lá wọ̀ ní òbá tí mú pinnu mi ṣe lórí rẹ̀ ọ̀ ìtì kù.
Àti rẹ́dí nsìn lè wá sáàpù jẹ ẹ̀ ń sìn fún wa.
Oúnjẹ wo ń bẹ̀?
Oúnjẹ wo ló ṣe àbí irú ìbéèrè wo ló ń béèrè?
Mo bọ̀bọ̀ yẹn ò ní lè ṣe ṣe o, àwọn ọmọ tí.
Sórí ẹ pèsè ní oṣù ní làákàyè. Èmi ló ń pè ní bọ̀bọ̀ bọ̀bọ̀. Èmi ní bọ̀bọ̀, ọkọ ẹ ní bọ̀bọ̀. Correct ẹ rẹ.
Wo babe, babe, má ṣe báyìí.
Babe yẹn gan máa tó correct ẹ, máa tó ní kó má sọ ọmọ. Ẹ pẹ̀lẹ́ sà ni mo fẹ́ máa gbọ́.
Tí
Tí bongo.
Kóńgò, ẹ́?
Bongo, bongo.
Bongo.
Bẹ́ẹ̀ni.
Tí ló ń jẹ́ bongo.
Exactly.
Pàdé gúrúmà.
Pàdé kọ́.
Gúrú Màrájì.
Gúrú Màrájì ò sí níbà, Ìbàdàn ló wà. Pandi Gurana drink ni. Ọṣẹ leléyìí náà, ọṣẹ ST.
Ọṣẹ.
Ó mọ̀.
Mo sọ náà, mo ní pé gbogbo nǹkan tẹ́ni kí n rà yìí throwback ni. Ẹ wá mú mi rántí lọ́jọ́kọ́jọ́ gẹ̀rúgẹ̀rú là ń bẹ́wẹ́ kúkú ndùkú lóko ìjà ọmọdé why me láàrin lòdù ẹ̀pà ṣáńdì mà wọn ta wọn kìíní.
Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ? Kí ló ṣe?
Ẹ ṣe mà, àgbàlagbà tó ti márì, ẹ tẹ̀lé jọ máa jẹ́ bẹ́ẹ̀sì. Ó wá ń wá sílé onílé, ẹ wá ń ṣe àwọn eré dádì àmọ́ mi tí èèyàn ti ṣe tipẹ́, àwọn eré burúkú, eré tí ó máa ń jẹ́ kí Ọlọ́run bínú sí ènìyàn, àwọn eré tí ó jẹ́ kí wọ́n pa Sódómù àti Gòmórà rẹ́ nínú nígbà wọn ni nínú Bíbélì. Obìnrin ni mí o, ìgbà míì wà tí mo bá wò wọ́n wò wọ́n wò wọ́n, abẹ́ mi á tutù. Láàrin obìnrin sóbìnrin, ẹ̀yin náà lẹ́ni kí n fìlà tó. Mo máa ń change pátá tó ẹ̀mí tàǹgbà mi. Libido mi ló high. A máa tutù ní. Ìgbà míì wà mo máa ń lo cotton wool fi ṣọ́ọ̀kì ẹ̀. Tó yẹ pé tí n bá yọ cotton wool yẹn jáde báyìí, a máa ro tókítókítókí. Falina flavour ni mo ní.
Ọ̀pọ̀ aláǹgbàdà kùndélẹ̀, a ò mọ èyí tí inú rùn rárá. Sọ̀rọ̀ mọ́ ní ìbá toró ò mẹ́ni tí ara ń kan. Inú lè wà. Wọ́n á fẹ́ dágbára wò bẹ́ẹ̀ ẹ̀bí wọn kọ́ rárá. Ṣèbáyé ló kẹ́sìn lóró, ẹṣin oníkà nínú o. Ọlọ́run má jẹ́ ń ṣẹ̀ síbi tí ò ní sí ìyọnu o. Yeye tótó ẹni bá ní òsín wọn ṣèrọ ló pa. Yeye tótó bádìyẹ bá dá wọn lóògùn nù, pápápá wọn fọ lẹ́yìn, kò sí ìdúró rárá. Ayé tótó kó má ṣe mí o, káyé má ṣe mí.
Ọgbọ́n tó bá fọwọ́ bá pátá ló máa bàjẹ́. Kójú tó gbà
tótó. Torẹ́ ní ayé bá so mọ́lẹ̀, ṣe bọ́lọ́run nìkan ló lè túrú wọn. Ayé tótó kí ilẹ̀ tó wá pòṣìkà, ohun rere tó dáa tí bàjẹ́ náà.
Ẹ̀pá lè máa bọ̀rọ̀ mọ́.